Níbo ló wà? Mo ní níbo ló wà? Ok, mo ti gbọ́, mo ti gbọ́, that's okay.
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú sá.
Níbo ló gbà lọ?
Ẹ jẹ́ ká máa lọ.
Lọ bo?
Ká máa lọ lé ńlá.
Mo rò pé nǹkan mú ẹ ṣá. Níbo ló lọ?
Èmi la kírun.
Ó lọ ṣe kí ni?
Bẹ́ẹ̀ náà mi ṣe èmi tí mi wá sọ́wọ́ kí n lọ opportunity yẹn kí n fi la kírun.
Mo ní kó gbé mi wá síbí, ó fi ọkọ̀ mi lẹ̀. Ṣé ìdí iṣẹ́ ẹ ní ibi tó ti lọ kírun yẹn?
Lẹ́mi ṣé mi tí ń nàwọ́ ń ra.
Kí ni ìtumọ̀ yẹn? Ṣé mi àti ẹjọ́ ní schedule ni? Ló ṣe ń sọ pé torí pé mo ń ṣe meeting. Ìyẹn ló fún ẹ ní God láti fi mọ́tò mi lẹ̀, and you still have the God. Ó fi mọ́tò mi ó ṣílẹ̀kùn ẹ. Let me have a key. Let me have it.
Ọ̀gá, màá gbé yẹn délé.
Má gbé mi délé.
N la fẹ́ sí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, má bínú.
Má gbé Ọlọ́run kọ́ mi lọ́rùn tó bá fẹ́ ya wèrè. Sentiment, unnecessary sentiment. Ṣé ìgbà tí o kọ application wá sọ́dọ̀ mi, ṣe lọ sọ fún mi pé mo máa kírun ní 1 2 3 4 5?
Ẹ má bínú sáà, mo jẹ́rùn ní tó sọ fún àbísí nànà àbísí ń jẹta, mo sọ fún kí n lọ opportunity kí n kí dédé náà yẹn mi ṣe jókòó sọ́hùn.
O jẹ́run, ok, lọ máa jẹ irun ẹ̀ ń bẹ́, ayọ̀ ẹ̀, lọ máa kírun ẹ̀ ń bẹ̀, lọ máa kírun. No, o ní option is either you work or kó lọ máa jẹun.
Má dá mẹ́bàá ń bẹ̀ wọn.
Kí ni kí n máa bẹ̀ wọ́n fún sìn? Ẹ̀yin náà fọ̀gá yín lọ kírun, òun tẹ́ lọ kí wọ́n important jọ̀gá yín lọ àbí?
Ah.
Mo ráyè, mi ò lè bẹ̀bẹ̀ kankan.
Ọ̀gá, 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 ẹ jẹ́ kí n jókòó sẹ́yìn. Ọ̀gá, ẹ jẹ́ kí n jókòó sẹ́yìn. Ọ̀gá. Torí sọmọ oníọ̀lá kírun la kírun la sin Ọlọ́run, ṣé ká máa bá sọ́kọ̀ ká máa mú kọ́nimọ́ kọ́nidọ́ lẹ́yìn tí èmi tí mi lọ́dọ̀ ọkọ̀ títí la sin Ọlọ́run ó ga o.
All right. Bùkúnmi, ₦15,000 ni.
Ẹ ṣeun gan.
Ẹ má bínú kó kéré.
Ẹ ṣe sá.
No, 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 kì í sọ̀rọ̀ pé ẹ ṣe owó worth ju owó yìí lọ. Actually, mo fẹ́ fún ẹ ju eléyìí lọ. Àwọn mix ups kan ló ṣẹlẹ̀, you understand? But then olórí wa fi ṣe lọ́la bí? Okay. Time wo lẹ máa bẹ̀rẹ̀ party yẹn náà?
12 ọ̀sán.
12 lọ́sàn-án àbí? Anyway, bí ojú bíi 20-30 minutes, èmi náà make sure pé mo débẹ̀.
Oh, okay.
Àjò àdẹ̀gbọ́dọ̀ ṣe báyìí àbí èèyàn lè sanwó ẹ̀ tán, you understand? Ṣó wá rí sí nǹkan tí mò ń sọ? Bùkún mi, wàá rí pé bùfún mi ń bùfún ẹ la kékeré ń ké lódò nígbà tó ń sori wọ́n wọ́n gbà ẹ̀. Look at now, ọba kan máa miss out nígbà tó cooperate. Ṣé èwo náà ọmọ ẹ ọmọ ẹ dáadáa, èwo ló lè béèrè kankan lọ́wọ́ mi nù ẹ? Tó bá fẹ́ lọ ọ̀sẹ̀ kan, you are free. Kò sẹ́ni of them tó lè lóun fẹ́ lọ ìjọ kan ṣo akọ lẹ́tà for casual leave ni. I am telling you, that's what you gain when you cooperate. Ẹ kò rọra jó o, rọra jó o, wọn ò gbọ́dọ̀ lò ẹ́ lòkulò. That's alright, that's my bed. Ah, okay, all right. Yeah. Okay, this thing.
Hello, sir. Hello, sir. Túnjí ni, sir.
Kí ló ń ṣe ẹ́? Ṣé ò ní etiquette office ni? Ṣé o mọ̀ pé tí ọ̀gá bá ń kàwé lọ́wọ́, tó o bá tí gbójú sókè, o ò lè sọ̀rọ̀? Ó dìgbà bá gbójú sókè tó mọ̀ pé o ti fún ẹ látẹ̀ṣọ́ ni.
I'm sorry, sir.
Yes, o ti fún ẹ látẹ̀ṣọ́ báyìí.
Ọmọ yín ni, sir.
Ọmọ tèmi?
Bẹ́ẹ̀ ni sir, ó fẹ́ wọ school.
Kí ló ń ṣe yìí Yorùbá? Kí ló tó sọ pé ọmọ ẹ ní problem? Ah, nǹkan ṣe ẹlẹ́sọ ọmọ mi, wọ́n sọ pé ọmọ yín, ọmọ tèmi wo?
Ọmọ mi, sir, Gbénga.
Ẹ lọ sanwó school ẹ.
Torí ẹ̀ náà ni mo ṣe wá kẹ́ assist mi, sir. Ó kù 25,000 kówó yẹn pé, sir.
Lọ́wọ́ àyè tó kù sí i. Ṣé mi ní kí wá fún ẹ ni? Kí ni déètì ni?
On the 12 lè ní, sir.
12 John ló gba salary.
Ẹ ṣe rí 185 gangan lówó tá a need. Mo ti wá rí 160, so kù 25,000, sir.
Fọmọ mélòó?
Ọmọ mẹ́ta mo bí, sir.
You see, mélòó lèmi bí? I have just two children, méjì. Ka ọmọ fọlọ́mọ, ọ̀rọ̀ pé wọ́n kì í ka ọmọ fọlọ́mọ ká. Torí kí ni? Ìmọ̀ wọn ara ní. Bí mo ṣe kàwé tó, tí mo dẹ̀ ń gbowó ńlá tó, mo fẹ́ rí pé mo ná owó gidi sórí àwọn ọmọ yẹn. Mo ra bí méjì. Ìwọ common driver, òbí mẹ́ta, ìkọjá yìí ni. Kí ló fẹ́ fi rán wọn? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Báwo ló fẹ́ survive? Tó bá yá ẹ̀ láwọn ọmọ yóò tọ́ ọmọ wa báwo ló fẹ́ tó? O ti bímọ púpọ̀ ju three.
Ẹ kí ni kí wọ́n ṣe báyìí, sir?
O lè lọ sí báńkì lọ yáwó náà.
Thank you, sir.
It's alright. O lè wá ní bá rí bí ₦1,000 kò fi wọ́n mọ́tò. Túnjí.
Àwọn Uncle Túnjí, kí ló dé? Uncle Túnjí,
Ọ jọ̀ọ́ má bínú torí Ọlọ́run.
kí ló ṣe yín?
Kò sí jọ mo ń wò jẹ́ mo lè rí nǹkan tó lè ra fóònù mi jọ.
Fóònù yẹ̀ wò, torchlight, ọ̀ ẹ̀fọ́ níṣà, wọ́n lè ra 700. Kí ló ṣẹlẹ̀?
Gbénga ló fẹ́ wọ school. N bá lọ bá ọ̀gá, 185,000 mo need, mo ti rí 160, ó kù 25,000. Kò sí tọ́ka ọ̀sọ̀ tán, o ti wọ́n jù, o ṣe kíní kan jù, àwọn àgọ́ ògùn mọ́ tó báyìí, àwọn tó bá yá kẹ́lẹ́ ọmọ yín sórí ọmọ wá sórí ìjọba ọmọ yín lọ, wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí blast mi ni.
Ẹ̀yin gan fọ́ọ̀nì, ẹ ní ìdòwú ẹ wá lọ bọ́gà.
Èyí kò fún mi kò yá mi ni.
Ẹrù ìbọn máa rí ya yín ṣá, wọn ò lè rí fún yín.
Mo dẹ̀ mo bẹ́ ṣe ń lọ o, mo bẹ́ ṣe ń lọ o, tó bá rí bí ọ̀gá ṣe máa ń ya owó fáwọn obìnrin tó, mo bẹ́ ṣe ń lọ o, mi tí bẹ́ẹ̀ tó ń jáde ní, wọ́n mú tíjú.
Kí lẹ máa wá ṣe báyìí?
Màá tún wá kún ẹsẹ̀ mi náà ni.
Ẹ dúró ná, bóyá lálẹ́ yìí sí àárọ̀ ọ̀la, mo lè bá yín rí ya. Màá bá yín rí. Àní tó bá di parí oṣù ẹ máa fún mi.
Mo lè fi 5,000 kó jẹ́ 30,000.
Ẹ má ṣèyọnu owó èlé, a kì í gbé owó èlé.
Àwọn ìyá mi.
Màá bá yín wà tó bá dàárọ̀ ọ̀la. Ayọ̀ lọ́fíìsì.
Ọ̀gá, mo dẹ̀ mọ bó ṣe ń lọ o, èmi mo gbé wọn bó ṣe ń lọ o, mo bó ṣe ń yàwó. Mi ìwọ lọ tọ́sí rí wọn bí. Mo mọ bó ṣe ń lọ o.
Ẹ má wò.
Bọ̀dá mi, ọ̀rọ̀ tí mo bá yín sọ ẹni yẹn ni.
Ok, tó máa bá wa wa mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ o. Àlàáfíà lẹ wà.
Dáadáa ni sir.
Wọ́n lẹ mọ mọ́tò wa dáadáa.
Dáadáa sir.
Ó tọdún mélòó tẹ́ ti ń wa mọ́tò?
Àti tó 5 years sir.
Ẹni driver's license?
Mo ní sir.
Ó tó ẹ̀mí ló tẹ́ ti l'accident rí?
Ọlọ́run má jẹ́ ká rí bí sir. Mi ò l'accident rí sir. Mi ò fi mọ́tò ha mọ́tò kan rí sir.
Ok, Túnráyọ̀, o mọ ilé ẹ̀, o mọ̀ náà ẹ̀.
Sá, bẹ́ẹ̀ ni. Kódà àdúgbò rẹ̀ àdúgbò mi gangan ló ń gbé.
Ok, ẹsẹ̀ wo lẹ́yìn ń ṣe?
Mi ò lẹ́sìn kankan.
Ẹ mọ Ọlọ́run.
Ẹ mo gbọ́ náà bẹ́ẹ̀ wẹ́ ẹlẹ́sìn dé ẹ èwo la fẹ́ gbàgbọ́ náà, gbogbo ẹ ti di yẹ́lẹyẹ̀lẹ́ ńsìn lẹ́sìn.
So ẹ lọ church, ẹ lọ mọ́ṣáláṣí.
Christian ni mí gangan pé wọ́n bí mi, Christian ni mí, àmọ́ mi ò fi bẹ́ẹ̀ ṣẹ̀sìn mọ́ ẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Ìgbà ilé ìbẹ̀rẹ̀ iṣẹ́?
Kò sígbà tẹ́ bá ní kí n bẹ̀rẹ̀ ńsìn mo lè bẹ̀rẹ̀, tẹ́ bá fẹ́ jáde ńsìn gan mo lè gbé yín jáde sà.
Alright, tó bá di lọ́la kẹwàá bẹ̀rẹ̀.
Bọ̀dá mi ẹ ṣé.
Mo Túnráyọ̀,
Sá.
tí o lè lọ dókè mi ta.
Okay, sir. Yes, sir.
O ṣe.
Yes, sir.
Èmi ò ní gba nǹkan tó ń sọ fún mi lórí ọ̀rọ̀ ọkọ ẹ o. Mi ò ní gbà fún ẹ o. Ní tí mi ò bá lè gbà fún ìyàwó mi, mi ò lè ní kọ́kùnrin mi gbà o. Mi ò ní gbà fún ẹ o.
Hello? Hello ìfẹ́.
Bùrá Ṣẹ́gun.
Ah, dákun mọ́ bínú torí Ọlọ́run, mo ti ń bọ̀. Ó mọ Kẹ́mi lè fọ̀rọ̀ rẹ ṣeré, mo ti ń bọ̀ sẹ́ Ọlọ́run. Sórí lójú ọ̀nà ibi tí mo ti ń bọ̀ tí mo ti bẹ́ẹ̀ dọ́dọ̀ rẹ gan ni mo ti rí pé ọkọ̀ ń dẹ̀gbẹ́ báyìí tó ń ṣe jàgàjàgà, mo wá wò pé ó dàbí pé táyà ọwọ́ wájú ti lọlẹ̀ nu o. Ni mo ṣe ní pé kí n géèjì rẹ̀ lọ́dọ̀ kí n fọgá ń bí báyìí. Dákun fún kàn fún mi ìṣẹ́jú 5 péré ń dọ́dọ̀ rẹ ní ìsìn báyìí báyìí Ọlọ́run.
Ókè, mo ti gbọ́.
Ìfẹ́, mo rò bó ti lọ ní kí ló dé?
Wò ó, dráìvà ni ìwà gbé mi látẹ̀kùn, ó mà ti sú mi o.
Ẹ nísìnyí nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbogbo dúró, ó ṣe dẹ́ka wọlé.
Èló ni ẹ̀pọ̀ yín? 100 naira. 100 naira. Ẹ gbà. Ẹ ṣeun. Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run.
Tẹ bá tún sọ pé má bínú bẹ̀yẹn, má gbá etí yín ni Ọlọ́run bá ń gbọ́. Kí ni gbogbo rọ́bìṣì? Ẹ wá dá mi dúró sí ìbáyìí látàárọ̀. Mò ń dúró dé yín, kí ni gbogbo orí burúkú tẹ̀ ń bá kiri?
Ìwọ náà lọ rán mi sẹ́, ìwọ ló ní pé kí n gbọ́ sàwọn kankan. Nígbà tí mo wá ń bọ̀ ni mo wá rí pé ọkọ̀ tí ń dẹ̀gbẹ́ pé ó dàbí pé táyà àbíkan ti lọlẹ̀ ni mo ṣe ní pé kí n yà lọ́dọ̀ fọganáísà kí ọba mi nǹkan bá mi pọ́ táyà ní tó jẹ́ ń pẹ́ nù, mọ́ bínú mọ́.
Ṣé mo rán yín iṣẹ́ ni? Ẹ wá ń bá bára kan òṣì kiri, ẹ̀ ń rìn kiri, ẹ̀ náà lọ ṣe táyà. Ìwọ lórí burúkú tíṣà bá ń wù yín ṣe ẹ̀ẹ́dẹ̀ wá bò mí lọ.
Tó ní sùúrù, ó ṣàìpálá yìí ló ń ṣe fún ẹ náà. Ó ti tó náà, má bínú, ní sùúrù.
Ṣé wọ́n sáré pé ẹ̀bẹ̀ náà ni ẹnìkejì rẹ̀ ń bẹ̀ yìí, bó ti ẹ̀rọ ti torí ọlọ́mọ mi lára, ó ti ẹ̀rọ tọjọ́ orí.
Ọjọ́ orí ìwèrè wo lẹ̀ ń sọ? Kí ló kàn mí? Ẹrú lẹ̀ ń ṣe. Bàbá mi, ọ̀dọ̀ bàbá mi lẹ ti ń ṣerú tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹrú lẹ̀ dẹ̀ máa ṣe kú, ẹ máa sìn wá kú ni. Mo dẹ̀ máa délé, mo máa rìpọ́ọ̀tì yín fún mọ́mísí mi. Mo dẹ̀ mọ̀ ọkọ tó máa ṣe fún yín, mo tiẹ̀ mọ̀ ẹrú lẹ̀ máa ṣe kú. Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Ọ̀rọ̀ mọ́ bínú, mọ́ bínú torí Ọlọ́run. Sórí gbogbo ìyókù àmọ́ yanjú rẹ̀ lọ, mọ́ bọ́nú ọkọ̀, ẹ mọ́ bọ́nú ọkọ̀.
Inú ọkọ̀ wèrè wo? Ọkọ̀ kọ́, ọkọ̀ ni wọ́n ṣe pè ló ká máa lọ́kọ̀. Ṣọ́ọ̀ṣì ń pè lọ́kọ̀ ni. Mo dẹ̀ ṣọ́ pé tẹ́ bá délé, ẹ máa jìyà yín tí máa I will punch you.
Ìfẹ́ kò yẹ kó le tó báyìí.
Ṣẹ́gun, kí ló ń gbọ́ ọmọ mi fi lọ gbé káàpù?
Kò ń ṣe pé bóyá mò ń wòran tó fi lọ gbé òun náà ló sáré ní kí mò ń ya ibìkan ni mo fi ló fi di pé ó dàbí pé nǹkan fẹ́ gún táyà ní táyà lọkọ̀ fi ń dẹ̀gbẹ́ ni mo fi jọ.
Ẹ gbogbo ẹ sọ̀jà rẹ. Ṣé káàpù wa bá mi tó dúró sí mi? Ó ṣàlè ó rìn lọ bá káàpù ni. Ó ṣe sáré tẹ̀ nígbà tó ń.
Ó bẹ̀ ó bí ó kí n tó máa bẹ̀ tán ó ti bínú lọ ni.
Gbé gbogbo ẹni òṣì ẹ sàn jàre. Á kí ló máa ń ṣe ń ganan ọ̀rọ̀ òṣì wọn ló ń sọ lẹ́nu tó ń dùn lẹ́nu èyí. Á ojú àárọ̀ yóò ṣì lẹ́ máa fi ṣe káàkiri ìgboro. Àti wọ́n sọ pé ká tún mú ẹ sọ́dọ̀ ẹ pé kò tiẹ̀ tún lè torí ire kó tún kí gbogbo nǹkan ẹ tún yí padà kó máa rí nǹkan jẹ. Ó tún wá ń sọ̀ṣì ọ̀rọ̀ sí mi bí tí wo bá ní ìran kan tó dín bẹ́ẹ̀ mi ṣe rí yìí tó wà nílé ọlá báyìí, ṣé wàá lè máa ṣe gbogbo òṣì tó ń ṣe? Ẹ̀ẹ́ kí ló há ẹ lẹ́nu? Kí ló há ẹ lẹ́nu?
Ẹ má bínú mọ́.
Èmi kọ́ ló máa bẹ̀ ọ́, bẹ orí ara ẹ̀ kó dẹ̀ bẹ ọmọ tó ṣẹ̀.
Má bínú.
Ẹ́ bí wàá ṣe bẹ̀ náà nìyẹn, ẹ má bínú. Ọ ọmọ dáfítì nǹkan tó ṣe fún mi. Dọ̀bálẹ̀ kò bẹ́ẹ̀ jáde. Ẹ oúnjẹ ló ń jẹ, ó láì ló fi mí.
Mọ́mí kí n dọ̀bálẹ̀ fún fẹ́.
Dọ̀bálẹ̀ kò bẹ́ dáadáa.
Ok. Má bínú, má bínú.
Ṣé bí wàá ṣe bẹ̀ náà nìyẹn? Dọ̀bálẹ̀ gidi kò bẹ́ẹ̀ ni mo sọ fún èyí. Bẹ́ẹ̀ ni, sórí dúdú ẹ̀ yìí ló fi ń wọṣọ, ló fi ń jẹun, ló fi ń mí.
Má bínú. Má bínú.
Ẹ̀wọ̀ ẹ sọ fún wọn kán bọ̀tà.
Ìyá dìde dìde bọ́sà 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 tẹ̀. So ó ní àwọn drugs kọ̀ọ̀kan tó wà nínú bedroom. Má bínú, take care.
Wọ́n sọ̀rọ̀ sí mi nígbà tó yẹ pé náà dọ̀bálẹ̀ fọmọ mi ìyẹn mi. Yorùbá ní tápọ̀ bá ṣe sẹ́yìn ọkà lórí.
Bọ̀dá Ṣẹ́gun. Orí ìrònú ilẹ̀ sì wà látàárọ̀. Ẹ wo gbogbo bí màdàmú ṣe ń bá ń sọ̀rọ̀ pátá, gbogbo ohun tí ń sọ sí gbogbo ẹ pátá ni mo gbọ́ o. Gbogbo wa pátá la mọ̀ pé màdàmú burú. Sọ̀rọ̀ mi ti yé méjì lọ̀rọ̀ yìí o. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ìwà tí màdàmú bá ń wù bá tẹ̀yìn lọ́rùn, ẹ máa bọ́n ṣiṣẹ́ lọ. Tẹ́ ẹ bá ti wá mọ̀ pé ẹ lè faradà, ẹ fi ṣẹ́ wọn lẹ̀. Èmi ń tèmi o, tó sùn bá ti parí, èmi ò ṣiṣẹ́ mọ́, èyí fi ṣẹ́ lẹ̀. Torí gbogbo ìwà tí màdàmú ń wù pátá, wọn ò mọ̀ pé rú ní baba. Ọ̀nà ló jìn, wọ́n kàn ń hùwà bí ẹni tí ò tiẹ̀ mọ̀ pé òun lè máa ru ọ̀la. Bí mo ṣe rí tẹ́ ń sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ sí ni mo ní wá sọ fún yín.
Aláti ṣe ni wọ́n máa ti sọ̀rọ̀ kó sí wàhálà.
Máyọ̀wá, ṣé nǹkan kan ló ń pẹ́ lẹ́rìn lọ́tọ̀ ni àbọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ?
Bọ̀dà, ẹni sọ̀rọ̀ ṣẹ́rí, ẹ jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé mo lówó tó yín ni?
Máyọ̀wá, ìwọ lè máa mú èmi mọ̀. Má tọ̀ mí, irú ilé ẹ̀ ń sìn ó lọ bí mẹ́rin náà. Ẹ̀gbọ́n ọ̀dẹ̀ kan jẹ́ ọkàn ṣọlọ tó oníṣẹ́ olówó tó mi ni.
Bọ̀dà, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí yẹn? Ẹ picture lásán. Sọ̀rọ̀ mi yé yín, ìyẹn ò ní pé kí n lówó tó mo fẹ́ kú ni. Báwo ni mo ṣe?
Máyọ̀wá. Bó bá tọ̀ mí mi ní tọ́ra. Máyọ̀wá, bá mi wá owó tí mo sọ fún ẹ. Business mo fẹ́ fi ṣe wà very very important. Kó sì bá ní mò ń bá báǹkì mi sọ̀rọ̀ ń sìn, ọ̀tọ̀ ní táwọn máa sọ lórí nǹkan kan tó wà nílẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú wa.
Ẹ mọ nǹkan tí máa ṣe. Nǹkan kan ṣo ni mo feel pé mo lè ṣe fún yín. Mo ní source tí mo ti lè bá yín yá owó yẹn. But tí n bá ya fún yín, ẹ máa dá padà o.
Mi ní mi dá padà, ṣe bí business mo fẹ́ fi ṣe. Mi ní kó fún mi, tí n bá fẹ́ ní kó fún mi ọ̀tọ̀ ni. Ṣé capital ẹni máa ní kó déédéé fún mi?
No problem. Mo fẹ́ make àwọn moves kan ní next week. Ṣé n get? Tí n bá dé ní next weekend, màá wá bí mo ṣe máa arrange gbogbo owó yẹn fún yín. So ẹ̀yin náà lè wà.
Ah, time ti lọ gan-an.
Kí ló ṣẹlẹ̀?
Wo, no problem. Sórí, tí n bá dẹ̀ délé tí àwọn ẹ bá bẹ̀rẹ̀ sí pariwo pé mo pẹ́, màá pè ẹ́. Ah, wo, tí àwọn ẹ bá jáde tó burú, ìwọ ni mo máa tọ́jú ẹ ní mo wà. Mo sọ mo ra àwọn obìnrin. So lílo ẹ má jẹ́ kó jẹ́ ọlọ́sẹ̀ kan tó máa di oṣù 3. Because business mo fẹ́ fowó yẹn ṣe ó wà very very important. Ṣé
Màá make sure pé mo get gbogbo ẹ̀ ready fún yín tí bá dé.
Ṣé bàbá mi?
Alright, ẹ tọ́jú ara yín.
No problem.
Kẹ́lẹ́ bá mi kí àwọn yín náà.
Ẹ ti pẹ́ jù náà. Ẹ ẹ wo time to 11.
Ò ní bínú mi bàbá.
Ẹ mọ̀ pé tí mi ò bá rí yín, mi ò kí ń lè jẹun, mi ní lè sùn, mi lè ṣe anything. Mo dúró dúró, mo wò tá mi rẹ́ anybody.
Ọ̀jọ̀ ò ní bínú. Bàbá ọkọ ẹ náà ló dá mi dúró. Ó ti mọ Máyọ̀wá tó bá ti rí mi báyìí pé ẹni púrọ́ Ọlọ́run ni ìrégbè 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 ló kàn bá mi fà. Ṣé ẹ má bínú.
Síbẹ̀síbẹ̀ náà ẹ ti pẹ́ jù.
Ṣé bá a dẹ̀ ti bẹ̀rẹ̀ pé kí ẹ má bínú àbí kí lẹ tún fẹ́ mà? Òun ọmọlúwàbí òkè ń ṣe ẹ̀ẹ́djọ́ 6:30 ni kò ti dé láàárọ̀ la. Torí kọ́ńpìnì tá à ń lọ yẹn títí Toyota gbọ́dọ̀ débẹ̀ wọ́n dẹ̀ ládéhùn gan. Ṣé yẹ ṣe jẹ́ ọ̀rẹ́?
Ẹ ní sùúrù o. Ẹ ṣe wọlé dé lálẹ́ yìí, ẹ tún jí lọ síbì kan láàárọ̀ ọ̀la. Ẹ ṣe wípé jẹ́ kó máa gbé mọ́tò lọ, só tó bá ń bọ̀ láàárọ̀ á lè easy fún un.
Báwo ló ṣe ń ronú báyìí? Jọ tí n bá ní kó máa gbé mọ́tò lọ́lé tó lè bá cross ẹ̀ tí wọ́n bá gba mọ́tò lọ́wọ́ ẹ̀ nǹkan. Ok, kó tó wá gba mọ́tò kan ní kókó tí wọ́n bá tún pa ọ̀tá ẹ̀. Ó mọ̀lẹ́ tá wà yìí náà wọ́n lè ní tówó mi bá tún dé jù báyìí lọ ọ̀tọ̀ ní nǹkan táwọn máa sọ.
Ẹ òótọ́ ni nǹkan tẹ́ sọ. Ẹ tó bá ṣe pé yẹn ni, ẹ jẹ́ kó sùn sí bíbá. Ilé ni ilé ẹ̀ náà, só á lè easy fún yín náà ní nǹkan tí mò ń ṣe.
Ṣé ó dáa Kẹ́mi sùn tìyàwó àtọmọ ti tèmi kó o má lè lọ sùn tìyàwó àtàwọn ọmọ ti tiẹ̀ àbí?
Ẹ dẹ̀ máa wọ ọ̀gá, gbogbo nǹkan tí madam sọ náà ni èmi náà tún reason sí. Mo lè sún bíbá yìí, tó bá dẹ̀ kí n máa gbé mọ́tò lọlé náà ni, kò sí olè kankan tó máa pa mọ́tò lọ́wọ́ mi sà, so a lè fi yá náà ni sà.
So tó bá di 6:30 kó tètè débì báyìí so ká lè tètè máa lọ. Ó ṣèjà
Ẹ ẹ ẹ wá bó ṣe. Kẹ wá lọ wẹ̀.
ilé ẹ̀ máa bára bẹ́ ṣe ilé tí máa bára bẹ́ ṣe ìkúrú ẹgbẹ́ ẹgbẹ́.
Àbí? Ẹ lọ wẹ̀ kẹ wá lè jẹun.
Ń gbọ́, wọ́n ní o sọ pé dírẹ́fà olóyè Fọlọ́runṣọ́ ni.
Ṣe pé wọ́n ní pé mo sọ pé sà, bó ṣe rí gangan nìyẹn. Òṣìṣẹ́ wọn ni mí, àwọn èèyàn yín kàn kó mi mọ́kànkọ́ ẹran mérò ni sà.
Bó ṣe rí gangan nìyẹn, àbí òun try láti wá ọ̀nà àti escape? Ah, officer. Sir. Ńgbà tẹ́ pé olóyè Fọlọ́runṣọ́, kí ni n tó ṣẹlẹ̀?
Yes sir, I try number wọn lánàá but wọ́n ti pa fóònù wọn.
Wọ́n ti pa fóònù, ẹ ti wá try ẹ̀ lénìí?
Rárá sir.
Fún mi ní nọ́mbà yẹn.
Nọ́mbà ò tún lọ. Ah! To 7 tí bàbá ẹ̀dẹ́ mọ ibi tí mo ń lọ tó ń bọ́ ṣe wà very important sí. Èmi bá mi o.
Báwo wá ní? Ṣé nọ́mbà ilé ti lọ?
Ah! Kò máa lọ.
Ẹ́
Nọ́mbà ẹ̀ ò lọ.
láti ẹ̀kan. Ẹ tún pé bóyá ó ti sùn lọ ni.
Ah! My God! Kò lọ. Tó bá mọ nǹkan tí mo fẹ́ lose, tó bá mọ tí mo fẹ́ lose.
Ẹ ní sùúrù, ẹ tún nọ́mbà ẹ̀ pè. Ṣé mi sọ fún yín lánàá? Tẹ́ni mò ń fẹ́.
Ilé àtúndì ilé ìjáde. Hello.
Ẹ pẹ̀lẹ́ sà o. Olóyè Fọlọ́runṣọ́ ni mò ń bá sọ̀rọ̀ sà.
Ya èmi ni.
Aha. Ọmọkùnrin kan wà lọ́dọ̀ wa ń bí ni. Ó ní òun ń bá yín ṣiṣẹ́, Bídèmí.
Bídèmí. Dírẹ́bà mi ni.
Dráìvà yín ni. A mú un ní alẹ́ àná níbi tí wọ́n ti ń jalè, ibi tí wọ́n ti jalè láti mú un.
Ah, no, kò lè jalè.
Látàná yẹn láti ń try nọ́mbà yín sà.
Èmi ti pa fóònù gbà yẹn.
Ah, oh, okay, sir. Ẹ ṣé gan sir. Yes sir.
Ọlọ́pàá iná lè ẹ ṣe gan, ẹ bá mi release ẹ ṣe. So màá rí DPO yín náà tí bá ti jáde. Ẹ ṣe gan, ọlọ́pàá yín lé.
Kó máa bọ orí ẹ. Tó bá dẹ̀ ti kúrò níbí, kó lọ gbégbá ọpẹ́. Ibikíbi tó o bá ń lọ, bó jẹ́ church ni, bó jẹ́ mosque, bó dẹ̀ jẹ́ the other one, kó lọ máa dúpẹ́. Officer. Sir. Ẹ lọ prepare bail bond ẹ.
Okay sir.
Kó gbé fáìlì ẹ wá síwájú mi, but a sì máa need Chief Fọlọ́runṣọ́ tó máa ascertain ẹ̀. A máa rìn gbèrègbèrè kiri.
Ìkà ni ìkà yóò ọ̀run ni. Ẹ jọ̀ọ́ dúró ná. Ṣé dírẹ́bà ò kì í ṣe èèyàn ni? Ṣé mi pariwo tó ń bíbà ìlànà tẹ́ ní mò ń bẹ́? Mo ní kẹ́kẹ́ kí dírẹ́bà yẹn sùn sí bíbà ìlànà tàbí kó máa gbé mọ́tò lọ, ẹ̀kọ́ ẹni ọlá kó máa gbé lọ.
Tó bá jẹ́ ọmọ tí yín níṣẹ́ lè ṣe bẹ́ẹ̀ fún. Ìkà ni yín náà.
Ṣé mo máa lose contract torí Ọlọ́run? Ah! Ah! My God!
Èló ló pe hotel room ẹ̀ náà?
25,000.
₦25,000 lọ́nà méje kọ́ èlò ní ẹ̀ máa jẹ́ for that 7 days. Màá fún ẹ ní ₦200,000 kó lọ deposit.
Baby, kúrò nílé dúró 7 days.
What is it?
Mo ní nǹkan tí mo fẹ́ ṣe ní Abuja.
Kí ló fẹ́ lọ ṣe l'Àbújá?
Mo ní program kan tí mo fẹ́ ṣe.
Ní program, èmi ló ń tàn lójú ara ẹ̀yàn. Tí n bá gbé ₦500,000 fún ẹ, o máa sọ pé ó l'Àbújá yẹn. I'm doubly sure that wàá ẹ àtọ̀dá. Ṣé wọ́n okay?
I'm all right, sir.
Ó dáa, mo gbọ́. Ó dáa, jẹ́ ká tiẹ̀ sì débẹ̀ náà. Tá a bá débẹ̀, when we get to the bridge, we shall cross it. Àmọ́ tá a máa ṣe when we get there, okay?
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi mo di ọmú, mi ò gbọ́dọ̀ jábọ́, ẹlẹ́dàá mi mo di ọmú, mi ò gbọ́dọ̀ jábọ́. Hello?
Ẹ èmi ni. Kí ló ṣẹlẹ̀? Ọpẹ́ kílẹ̀ pé ẹ jọ kí ló wá fẹ́ ṣe é sìn ni? Màá kàn ìlara, mo ti ń bọ̀ mbẹ́ ìsinsìn, mo ti ń bọ̀ mbẹ́.
Àtàdá, ó tí ì ní mọ́tò ìtọ́ni.
Máa owó ni mò ń lò lọ́wọ́, ó sọ pé ìyàwó mi lọ́sítítù sìn pé ó dàbí pé operation ni wọ́n máa ṣe fún un.
Operation. Ẹ mọ̀ kan tó máa ṣẹlẹ̀, fi mọ́tò yẹn lọ, ilé máa lọ, tètè lọ bá wọn, tètè lọ bá wọn. Wọ́n bí ìwọ̀n tó ń gbà.
Kò tiẹ̀ yé mi.
Màá bẹ́ẹ̀ sọ fọ́gẹ̀ ẹ̀. Ọlọ́run á sọ láyọ̀ àtàlàfíà o. Ọlọ́run máa bá wa sọ láyọ̀ àtàlàfíà o.
Ẹwà, báwo ni? Kú iṣẹ́. Mo fẹ́ sáré jáde, bọ̀ tí dókítà bá béèrè mi kó sọ fún ọ pé mo sáré lọ ra nǹkan ní ṣó ti gbọ́.
Níbo ló ń lọ?
Ìyẹn ò kàn ẹ́, mo ṣàfẹ́ jáde.
O tún ti bẹ̀rẹ̀, ṣáà máa pẹ́.
Tí dókítà bá ti béèrè mi, ṣáà sọ fún ọ pé mo lọ ra nǹkan bẹ́ẹ̀ ṣó ti gbọ́.
Nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́ lọ, ẹ jọ̀ọ́, ìyàwó mi kọ́.
Ó dàbọ̀. Ìyàwó yín.
Ìyàwó mi Ṣaléwá ọmọ Bọ́láńwà, Ṣaléwá Bọ́láńwà, ibo ló wà?
Kí lorúkọ wọn?
Wọ́ọ̀dù gbogbo ló wà.
Ókè, Ṣaléwá Bọ́láyìnwá.
Ẹ̀wọ̀n wọn fẹ́ ṣe operation fún un torí ẹ̀ ní ẹjọ́ ibo ló wà ń sìn.
Yeah, tó tọ́ ni. But ẹ wo nǹkan tí doctor sọ ni pé kẹ́ kọ́kọ́ lọ deposit ₦80,000 fún cashier.
Ó dà pé nǹkan ṣe àbí ₦80,000 owó kíni?
Bẹ́ẹ̀ nǹkan tó lè bẹ̀rẹ̀ operation.
Èló ni salary ìwọ ọgọ fúnra rẹ̀? Ṣé ìwọ fúnra rẹ̀ rí 40,000 rí? Wọ́n wá sọ pé kí lọ mú 80,000 wá, irú ìwé náà máa sọ fún pé kí lọ mú ₦80,000 wá. Mo rò pé nǹkan ṣe é, o fẹ́ gbogbo lọ́wọ́ mi àbí.
That's not the solution. Ẹ lọ deposit ₦80,000.
And what is the solution?
Ẹ lọ deposit ₦80,000.
Irọ́ kò bá ní kí lọ wá ₦800 million wá ní ìwọ lọ́pọ̀ yìí náà mo sọ fún ẹ, mo dọ́kọ̀ yìí wá lédè mi.
Ẹ̀wà òkú ẹ
Lọ́pọ̀.
Àpẹẹrẹ, báwo?
Yes sir. Yes sir, ó lágbára sir.
How far?
Ah, ó worst gan sir.
Kí ló dé?
Wọ́n ní wọ́n máa ṣe operation fún mi sir.
Ẹ jẹ́ kan ṣe.
Mi ní kó má ṣe èmi kọ́. Owó ni sir.
O lówó.
Mi ì lówó kankan bí kankan.
O lájẹsẹ́kù ni.
Ẹ sà, ẹ má yẹ kí n tàn yín jẹ, kò sówó kankan bí kan. Ìtorí ẹ̀ náà ni mo ṣe ń sáré bọ̀ bí. ₦80,000 ni wọ́n ní ká kó wá.
Lọ́kọ̀ọ́ fún wọn.
Ẹ sà, mi ní ó dá ìyá mi sà. Ẹ̀yà mi lówó yẹn máa dẹ̀ máa dá padà fún yín sà.
Àtọ̀dá, èló náà ń gbà lóṣù?
₦20,000 sà.
Ká ní mo yá ẹ ní ₦80,000, oṣù mélòó ló máa fi dá padà?
Ẹ sà, bó jẹ́ kẹ́ máa yọ kẹ́ bá fún mi lówó oṣù fóṣù mẹ́rin yẹn sà.
Tí n bá wá kó ₦80,000 fún ẹ tó di ọjọ́ kejì tí mo kó fún ẹ tó lówó àmọ́ta ló fẹ́ lù sí?
Èmi ò ní wá mọ́.
Ṣé mi ò rí ẹ̀rí ni?
Ó yà mí lẹ́nu ní sà. Aláàánú mi, olóore mi. Màá sọ pé mi ò wá síbi iṣẹ́ mọ́tò rí kíni. Máa wá o.
Mi ò ṣèyàn bẹ́ẹ̀ láti ìgbà tí mo ti wà lọ́dọ̀ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
80,000.
Bẹ́ẹ̀ni sà.
Ga ọ, 20,000 ni ẹ, owó oṣù ẹ kan ni mo kó lé ẹ lọ́wọ́ yẹn. Tó bá dẹ̀ fi bí ṣú mi, àjẹ́ àdì.
Sá, 20,000 naira, kí ni mo fẹ́ fi ṣe ní 80,000 naira?
Oṣù èpè mo fi ṣẹ́ láàánú ni, kì í ṣe kóṣù ti pé oṣù èpè.
Ah, ẹ jọ̀ọ́ sá, bàbá wàhálà ló lè sá.
20,000 yóò lè lọ ọ̀pọ̀ gbèsè ló máa tún bọ́ sí fún mi.
Kò wá jẹ́ kí n kọ chẹ́ẹ̀kì fún mi, èmi náà fẹ́ lè lé tẹ́lẹ̀.
Kọ́ ẹ ṣe gan sá.
Àtọ̀dá, máa lọ lé, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Aláìmoore ni ẹ o, mo fẹ́ ṣe aláàánú ìnà nígbà tí wọ́n ṣe pé wọ́n fowó rán mi sí ẹ̀mí fi jíṣẹ́. Máa lọ.
Ti bàjẹ́.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Tó bá ṣe operation fún ìyàwó mi títí tí.
Jọjọ Ọlọ́run, má fọlọ́ kọ́ lọ́rùn jọjọjọjọjọ. That is pure emotional sentiment. I don't need it.
Ẹ jọ̀ọ́.
No, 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 no. Ah, kí ló dé? Ẹ̀yin yẹn ṣe ń dúró báyìí náà, ó mà lójú àánú o. Ẹ́ mo tún kó ₦20,000 fún ẹ, òun sọ pé o níbi tó ń lọ, o níbi tó ń lọ nípa ìwọ náà ṣàjà rẹ̀ náà.
Ọ̀gá, mi ò lẹ́nì kankan yàtọ̀ sẹ́yìn.
Tó bá jẹ́ mi nìkan ló kù fún ẹ ní gbogbo àgbáyé dẹ̀ ni ìwọ fúnra rẹ̀ ò ní problem. Ó ṣe máa jẹ́ mi nìkan. Jẹ́ kí mi náà join àwọn tí ò sí fún ẹ yẹn. Get out!
Ẹ jọ̀ọ́ dúró lọ́wọ́ ọ̀gá, ẹ má jẹ́ kó máa ikú sí lọ́wọ́ ẹjọ́.
Mi láìkí gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, emotional sentiment ni o. Mo gbọ́ mi, tó lọ́ba kú má jẹ́ kí n lánàá mi sọ pé tó lọ́ba kú kó kú o. Come on, get away.
Mi ò bínú.
Ní àná nígbà tí mo ń gbé ọ̀gá jáde, àwọn àtọ̀rẹ́ wọn jọ ń sọ̀rọ̀ kan nínú mọ́tò. Wọ́n á dọ́gbọ́n fetí kọ́ ọ̀rọ̀ yẹn. Mọ́ ọ̀rọ̀ yẹn wá dá lórí ọ̀rọ̀ dókítọ̀. Wọ́n ní bí oṣù bíi mẹ́ta mẹ́rin dókítà lè máa pe àwọn. Wọ́n rò pé tí wàá bẹ̀yìn sọ kẹ́yìn bá ń bá dókítà sọ torí èmi ò lè sún mọ́ dókítà. Ẹ rántí jọ́ tí ọ̀gá ṣe birthday. Wọ́n ní gbogbo èèyàn ló fáwọn ní gift, pé dókítà nìkan ló fáwọn gift. Àkọ́dún nǹkan tó sọ, mo wá ní ti wá sọ fẹ́yìn ẹ̀yìn amọ̀tẹ́ ṣe máa dọ́gbọ́n bá dókítà sọ.
Ọ̀gá láwùn dókítà ní àwọn dókítà kò lè fọwọ́ yọ kọ́lá ìtọ̀rọ̀ ẹ̀yà ẹ̀wà kan, just a pieces of ẹ̀wà kò lè fi tọrẹ, piece of ẹ̀wà kò lè fi tọrẹ fún yàn. Ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ojú orí ẹ pé ìmọ̀ àbá dókítà sọ pẹ̀lú style náà ni kò ṣe bá sọ̀rọ̀ direct, ṣùgbọ́n mo pè lágbára Ọlọ́run à change.
Ibi lẹ́yìn lọ́wọ́ ẹ̀.
Ẹ junction bá mo lọ. Ẹ ṣe gan. Dókítà wọ́n ní àwọn tó jẹ́ pé.
Uncle, kí ló ń ṣe ń tẹ̀ ń bara jẹ́ báyìí? Ọkùnrin ní ìnà èdè ń ṣe bí obìnrin. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi ló dáhùn agbè fọ́. Ṣé bí ọmọ lẹ lose tó bá jẹ́ pé àtìyá àtọmọ lẹ lose kọ́ kí lẹ fẹ́ ṣe fọlọ́run? Kò sí ìyẹn. Ẹ wò ó, mi ò láìbẹ́ ṣe ń ṣe, ẹ ti bára jẹ́ jù. Kẹ̀dẹ̀ máa wò ó, ṣé mo kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ̀yin lẹ cause ẹ̀? Tó bá jẹ́ pé màtá sọ fún yín pé kẹ́ ti tètè kówó wá, ní ti tètè rí owó yẹn kó sílẹ̀, ṣe mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní lè ṣẹlẹ̀. Bóyá bẹ ṣe dé sí i, ó yẹ ká máa sọ fún yín pé bíbí yín rèé o, ìyàwó yín rèé o, kẹ́ rí àwọn méjèèjì papọ̀. Bọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And I'm very sure Ọlọ́run tí àwọn yìí kò kí ń ṣe bí kò ní pín sí ẹ̀ máa tún tó rí mi. Ṣẹ́gun ọkùn èyí ẹ má kí nà ọkùnrin ní ìgbà tí èèyàn wá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí ìyàwó yín máa ṣe? Èyí bóyá tẹ bá ti ṣetán kẹ́ lọ wò àwọn nínú ward. Sorry. Ah.
Owó ló jẹ́ kí ọmọ yẹn kú sínú ìyàwó mi. Àbí? Mo ti dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ ṣẹ́gbọ́n.
Mo ti dúpẹ́, mo ti dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́. It is well. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kẹ́ máa lọ sínú ward kẹ́ lè lọ báyàwó yín.
All right, ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́. Pẹ̀lẹ́. Sorry. Ìyá.
Hello, hello, sir. Hello, sir. Ẹ kú afẹ́rẹ́ yìí, sir. Thank you very much, sir. Thank you very much, sir. I'm grateful, sir. Ẹ ṣé gan, sir. Ah, ẹ mà ṣe é. Bẹ́ẹ̀mi náà má ṣe ń gbọ́n mà nìyẹn. Wọ́n pé ó mà dẹ̀ ti di tug of war, ojú ogun mà ti wá le báyìí. Ah, wọ́n láti di mẹ́jọ, bẹ́ẹ̀mi náà ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní Dr. Látúndé náà tún ti join. And even Dr. Ṣófolúwẹ̀ tún ti join. Mẹ́jọ. Why? Eh? Kí ló dé tó dún ogun ojú ogun ọ̀hún wà le tó báyìí? Èmi wo dẹ̀ wà lókè pátápátá. Kí ló dé tó di nǹkan tó yẹ pé a máa máa ṣe kinní? And to make matter worse, ọ̀gá tá a ní wọ́n kàn dì síbẹ̀ girigidi, wọn àmọ́ àmọ́nú wọn, àmọ́ tẹ òṣàgbéni máa fọ wọn, àmọ́ tẹni tó ń ṣe. Ọ̀gá ọ̀bẹ anybody sọ̀rọ̀, a lè rí di wọn, wọ́n kàn look straight. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. I'm very grateful. I shall forever be grateful to you, sir. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, tolúwa ló máa ṣe ẹ̀. But this time around, ó yẹ kí tolúwa yẹn ṣe sọ́dọ̀ mi. Ó yẹ kó ṣe sọ́dọ̀ mi. Mo ti ṣiṣẹ́ yẹn, I've been doing my work. Àmín, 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 àmín sir, àmín, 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 àmín. Tí yín náà dá sir, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sir. Ẹ túbọ̀ tọ́ wa pẹ́ sir. Thank you very much, sir. I'm grateful, sir. Bye, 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 sir. Ee, ó máa ga o. Promotion ibi iṣẹ́ dẹ̀ ṣe wá le tó báyìí. Ga o. It's alright.
Okay, sir.
It's alright.
Ṣé kí bọ́lá sàmàlí kí n dúró dè yín?
Ẹ dúró náà, kò jẹ́ yé wọn.
Ẹ káàbọ̀ sà. Sáà ìlànà sà.
Paná ẹ́ńjìn mọ́tò.
Sà.
Paná ẹ́ńjìn mọ́tò. Oh shit. Ìgbésẹ̀. Ire.
Ẹ ẹ sà. Mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ máa fẹ́ kí n kàn sọ kankan ní sà. Gbogbo ohun tí aládùn yẹn sọ ni mò ń fetí kọ́. Mo dẹ̀ ní ẹnìkan tó yẹ pé tí n bá mú yín débẹ̀, gbogbo ohun tí ẹ̀ ń wá yẹn ó kàn lọ́wọ́ yín máa bà.
Ọ̀yá, kick mọ́tò.
Ká má lọ bẹ̀ sà.
Jẹ́ ká kúrò níbi tá a wà yìí.
Bàbá tó. Wọ́n lè sà. Ọgbẹ́ àti mo fẹ́ rí wọn. Àbúrò bàbá mi ni. Ṣùgbọ́n mi ò kì í dé torí mi ò láàyè kan tó. Ṣùgbọ́n bíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ mà lẹ́ o, ẹ mà lẹ́ o.
Ẹ bẹ̀rẹ̀ sà, ẹ sà, ẹ lẹ́ sà, ẹ sà.
Ẹ lẹ sá. Ẹ pẹ̀lẹ́ sá.
Ọ̀gá mi ni Dr. Bagbẹ́tàn. Àbúrò bàbá mi ni. Iṣẹ́ táwọn ń ṣe ẹran jogún lẹ́nu fámìlì wa.
Ẹ lẹ sá.
So ọ̀gá mi wá ní ìṣòro kékeré kan, kì í ṣe ìṣòro náà o.
Ẹ ó tó jẹ́ kí ọ̀gá rẹ̀ kó bá fanú gbólóhùn.
Ẹ ó wà kó ẹ wọ́n ṣẹlẹ̀, ẹ máa yọ owó lápò, ẹ wá sọ nǹkan tẹ́ bá fẹ́ sínú owó yẹn, a wá wò láti bẹ̀.
Owó.
Bẹ́ẹ̀ ẹ Christian ọ̀gá mi ni.
Àti Kírísítẹ́nì àti Mùsùlùmí, gbogbo àná Elédùà ńlá là á pé bọ́.
It's okay, sir. It's okay, sir.
Ó ti ẹgbà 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 kẹ́ sọ̀rọ̀ sí ẹ àtọwọ́.
Ṣé rí eléyìí tí wọ́n ṣe ìsìn, Wọ́n fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ tó fa tó ń ṣẹlẹ̀ gangan ni.
I see.
Ẹni tó bá fẹ́ mọ̀ wọn ò ní fún ní tó fún yẹn.
Ẹ mọ́ bínú, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Wọ́n fẹ́ mẹ́dọ̀ kí gbogbo kí ẹ bá ta ní ojú òde tí ì sà.
Ẹ kú.
Nígbà wọn ti lọ́gàá mi ni wọ́n fẹ́ kí gbogbo ẹ̀ délé máa ta.
Ọ̀rúnmìlà. Bára mi àgbọ̀nmìrègún. Òdùdù tí dorí elémèrè, kóró elémèrè má bàa wó. Ìwọ láwọ àwa lọ̀gbẹ̀rì. Àgbà tó gbọ́n ṣáṣá, wọn ni kọ́ ọ̀ràn wàá báyìí. Ń lò gíríta. Ah, Ifá ọmọ kárí, ọ̀sá méjèèjì. Ọ̀sá méjèèjì. Ire. Ẹ rí ọ̀nà tí Ifá gbà kò tó máa jẹ́ bẹ́ẹ̀ rèé. Sálùmí ń sálù ẹ́. Bẹ́ẹ̀ lómi náà gbadá ń sálùra wọn lòǹjó lòǹjó. Adífá fún Ọ̀rúnmìlà. Bàbá mójú ẹkún sun ìràhùn ìrè gbogbo. Ẹ wò mí. Ire kan ń bọ̀ láìpẹ́ tí ó tó yín lọ. Ifá ní kẹ́ ẹ múra kí oore ọ̀hún lè jẹ́ ìtẹ́wọ́gbà.
Ah, bàbá ẹ àfi kẹ́ jẹ́ kó jẹ́ tọwọ́ gbà. Ṣé níbi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ́yẹ̀ òótọ́ ni. Ẹ lóòótọ́ ipò kan wà níwájú tí mo fẹ́ gbà tí mò ń wò báyìí pé ó yẹ kó ti bọ́ sí mi lọ́wọ́. Ẹ bá mi ṣe kó bọ́ sí mi lọ́wọ́.
Owó lẹ́nà ẹ̀ náwó torí a ṣètùtù.
Owó bí èlò bí èlò.
Ẹ wo tó ṣẹlẹ̀, iye àwọn tẹ bá pè ọ̀gá náà, ṣùgbọ́n ẹ̀yin ní ká má disgrace mi débi pé ẹ wá sọ̀rọ̀ kò wà ní rí bẹ́ẹ̀ mọ́.
Níwájú Ifá ẹ ra àgbò funfun kan, òbúkọ méje lẹ́yìn, ẹ ní ẹyẹ ọ̀kín, ìwọ ẹṣin.
Àní yẹn ní compound, àní ẹyẹ ọ̀kẹ́ ní compound ọ̀gá.
Yes.
A lọ fowó rà lọ́jà ni, kì í ṣe ìtẹ́ ní léhùn. Ọ̀pọ̀lọpọ̀ epo a wà pèlò gbogbo ètùtù. Bá a bá ṣe tán, bàbá, ire yìí ó tó yín lọ́wọ́. Ifá ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí gbogbo ohun ètùtù tá a kà á lẹ̀ yìí yóò ná wa tó 350.
Ah, no.
Ẹ 350.
No, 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 no. Ah, ma, no, no, no. Èló ni 350? Èló ni 350?
Ọ̀pọ̀ jù.
Ó pọ̀. Ṣé ẹ ṣáà ó ṣáà máa bọ́ sí i?
Ifá ló sọ.
Ah, ó ti tán.
Àmọ́ wá kún kankan tẹ́yìn fúnra yín yóò ṣe.
Ṣé ìṣòwò? Ṣé ètò ìṣòwò?
Lẹ́yìn ìgbà tá a bá parí ètùtù, ṣé ẹ mọ mọ́sà?
Àmọ́ sá, èmi fífún ẹ.
Ẹ ra mọ́sà. Ẹ wàá há fún gbogbo àwọn ọmọdé àtàwọn àgbààgbà tẹ́ ẹ bá rí i pé wọ́n lè jẹ́ ń bẹ̀ ládùúgbò yín. Bí wọ́n bá ṣèyún tán, bó bá ti ń di àárọ̀ ọjọ́ kejì báyìí, ẹ gbé fóònù kẹ́ ẹ pe ọ̀gá yín o.
Ọ̀gá mi, ọ̀gá mi,
Lórí aago yín, ẹ mo kàn ní kí n kí yín ni o, mo ní kí n gbà láàfíà yín ni o, ẹ pẹ́ o, ẹ ṣe o, ẹ bẹ́ẹ̀ ẹ wò, ẹ máa sẹ́ndì káàdì sí i. Bẹ́ẹ̀ bá ṣe yín pẹ̀lú òtútù tá a ti fi gbá ǹdì nínú rẹ̀ bá yọ, ipò náà yóò tó yín lọ. Ifá ló sọ o.
kí n máa pè é,
Ifá ló sọ.
350,
máa sẹ́ndì káàdì sí i.
Bẹ́ẹ̀ ni.
350,
Ẹ̀yin ẹ ṣe wò ká tó rọ́ṣẹ̀ kan.
Ó máa bọ́ sí mi lọ́wọ́.
350, 350, ọ̀gá 350.
No, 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 that is no problem. Ìyẹn ò ṣe problem. 350.
Àwọn pè mí. Bóòní ẹ jàre, ọ̀fẹ́ jáde ìwé náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo ń lọ pàdé awo ni.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀ máa lọ pàdé òwò yá wọlé wọlé wọlé.
Ẹ wo, ọ padà wá. Ibi tí mò ń lọ mò ń kánjú, ọ padà wá.
Inú òjò mo bàdé bíi àwọn gbèmí ọwọ́ olówó lówó ìjọsìn bàbá kówó mi.
Ẹ òjò ń rọ̀ lèmi náà fi ń kánjú lọ, padà wá ní.
Àwọn gbèmí táwa jọ ṣe kékeré ni kí n fowó lẹ̀ fún ẹ kébì padà wá.
Wọ́n lọ ni. Àlọ́ padà wá, ọ padà wá. Ǹlẹ́, ǹlẹ́, ǹlẹ́ pẹ́ o.
Ẹ jẹ́ iṣẹ́ bàbá mi.
Ẹ má bínú tí bí tẹ́ni kí wọ́n gbà náà mo wá fún.
Ṣé o ti kó balance dání?
Mo ti kó dání.
Àwọn gbèmí dáadáa.
Ọ dúró
Ó balance tiẹ̀ kọ́ tó ṣe mi pé
ní sùúrù, wọn kọ bọ̀ wá bá wá.
àwọn gbèmí, àwọn gbèmí
Mọ̀ ń bọ̀.
180 ní o, 180 ní o. Kí àwọn obìnrin máa ń ṣe ilé ayé wọn báyìí, ilé òní máa fi rọra sí báyìí, fake original tí ò mọ kankan kan kò lẹ́kẹ̀ẹ́ sọ́wọ́ máa ṣe báyìí.
Ọ̀dọ̀ bàbá wo?
Ìwọ pẹ̀ ta ni?
Ibẹ̀ lẹ́sọ̀ pààlọ́ tí mo fi drive yín débi sà.
Èmi àti ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bó ti mú mi débẹ̀?
Àjọ máa ń débẹ̀ ni.
Ó mọ̀ bóyá mo fẹ́ bá àwọn, mo ní àwọn secrets mo fẹ́ bá wọn sọ. Ọ̀rọ̀ títí méjì ò lè gbọ́. So you want to go there now?
I'm sorry sir.
Inú mọ́tò ni iṣẹ́ driver wà. Inú mọ́tò ni driver ń gbé.
Inú mọ́tò driver ń dé kò sí.
Go and sit down there.
Listen.
Go now, go and sit down there.
Okay sir.
Lọ jókòó báyìí. Fẹ́ tẹ̀lé mi.
Kí làwọn èèyàn ṣe ń wùwà báyìí torí Ọlọ́run? Ibi tí mo mú ẹ wá, ṣùgbọ́n tó ti rí solution sí ni mo ṣe wá di driver lójú ẹ̀ ní mọ́tò driver ń jókòó sí. Àjọ máa gba ipa ni àgbà pa pátápátá àgbà wọlé tíṣẹ́ rí.
Ẹ wo bàbá, inú mi rí lè dùn gan-an. Ṣé rí tó bá gẹṣin inú mi kò ní kọsẹ̀. Ẹ believe pé àwa mẹ́jọ ni wọ́n pè fún interview yẹn, èmi nìkan ni wọ́n fún. Ipò tí mo wá bá yín fún níje lò pé mo fẹ́ bọ́ sí, wọ́n ti fún mi. Tí ò bá jẹ́ pé mo fẹ́ travel ni, gbogbo ohun tí mo lérò pé mo fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n mo fẹ́ kí n dé láti travel yẹn, mo fẹ́ kí n lọ kí n dé kíkiní yẹn kó lè ṣù dáadáa. Ẹ̀ gbà torí pé tí èèyàn bá gẹṣin nínú mi kò lè mọ bí gẹ́gẹ́ báyìí ni kò ní kọsẹ̀. Ẹ mọ bínú mi ṣe dùn tó. Ẹ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Àmọ́ ní mo gbọ́dọ̀ wá fi ojú olóore hàn, gbọ́dọ̀ mi ò gbọ́dọ̀ jáfara mọ́ òrè jẹ. Ló jẹ́ kí n wá sọ fún yín. Ẹ jẹ́ kí n padà di travelling day, ẹ̀yin náà ẹ gbádùn mi dáadáa.
Bí ètùtù bá gbà tán, aláwo làyìn, àwa wa máa yin fá.
Torí ẹ̀ náà ni mo ṣe sáré wá pé kí n tètè wá sọ fún yín, tó ti bá ní kí n lọ kí n ṣẹ̀ṣẹ̀ padà dé, a máa pẹ́. So tí n bá ti padà dé láti travelling yẹn, màá rí yín bá. Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Dókítà bá ń gbé tán.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Yọ̀dà yọ̀dà ọmọ retí o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ àṣejẹ.
Ṣoṣoṣoṣo rí àtijọ́ lápè àtijọ́ káàkó kan sùn kí ni kára ní òun kára ẹ ṣe látàárọ̀.
Rárá sá, òjò tó rọ̀ ni mo fi sá pamọ́ ni sá.
Òun sáfùtò ẹni tó ju òpa tó rùn òpa ìṣẹ́ ló máa pa, ìṣẹ́ ló máa pa ẹ.
Bẹ́ẹ̀ ni sá.
Nígbà tó ń tiẹ̀ jì sá bákọ́ mi jọ ẹ jẹ́ mi dà. Mo lọ change pin ẹni mo kà sọ fún ẹni o. Ọ̀dẹ̀ tàbísọ́lá ẹranko rẹ̀nà mú kí ló lè bá ti lẹ́sà fótó.
Bọ̀dá mi,
It's okay. Báwa ni wọ́n lé.
ọba àṣà, òjò yẹn náà pọ̀, ó yẹ kémi kan ti débi tipẹ́.
Nàbọ́lọ́wọ́ kawó. Bọ́ọ̀ni ẹ̀mí kọ́ wọn lọ́wọ́ mi kọ́ wọn fi ATM gbà wá ni.
Kó báyìí.
Ẹ ti lé ATM,
Ó rèé ní kódà tó wọ́n ti àláàtì mo ti mọ balance o.
ẹ tún ìní balance lẹ́yìn ilé tẹgbà yìí.
Ṣé ní ṣé wàá mi ilé lọ́wọ́ màá ní mo lówó lọ.
Àwọn ti wá.
Wálé tó dé ìgbà kan ló wò ní ilé ní ilé lọ kí ni mo lówó lọ láéláé. Balance wa mọ́tò ká torí ẹ̀ mo ṣe pé ẹ. Wálé ara ọ̀gá mi mo ti rówó yìí. Ọ̀gá mi ní àwọn ojú wèrè orí títì lọ. Níbo tó ní àwọn dé tọ́ka ń bá fún ẹ ní ẹyin ẹyin tó wà ní èpo ni o á tó pọ́n ọ̀la. Mo wá wò pé kí ni mo lè ṣe. Mo kàn gbé aládùúgbò kan dìde ni. Mo ti mọ problem tó ní tó ń sọnù mọ́tò. Mo kàn fi aládùúgbò kan tákùn iwájú ni. Ìyẹn kan jìṣẹ́ yẹn fún ọ ni. Mo ṣe sẹ́ẹ̀tì babaláwo kan sí ni ẹ 350 lágbà jáde.
350,000.
180,000 ló kàn mí bẹ́ẹ̀.
Nítorí pé ọ̀gá yín láwọn sìn, ẹ wá set ẹ̀ up, ẹ gbó lọ́wọ́ ẹ̀.
Torí ẹ̀ mo ti wá pé kí ìwọ tó jẹ́ youth àbúrò mi tó máa pé orí ẹ̀dẹ̀ ń jà gbogbo ọgbà orí kọ̀ǹpútà ló wà. Kí la lè ṣe ká lè fi sẹ́ẹ̀tì ẹ̀? Mi fẹ́ ká kidnap ẹ̀kọ́ wà lọ́wọ́ ọlọ́pàá nú. Ṣùgbọ́n náà tá a lè fi sẹ́ẹ̀tì tí màá fi kó sí tọ́kí bó tó dídí ilé alẹ́ gbà èmi àtẹ́tí sóríire ATM kankan nìyẹn.
Nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi pé ara ọ̀gá yín lè ti rí owó yìí.
Ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀bí. Ó wà lọ́wọ́ ẹ̀bí.
Bọ̀dá mi, ìkà
Bó ṣe wọ́n kóòtù kí wèrè kiri yẹn, owó tó wà ní ọwọ́ ẹ̀.
ìkà ni, èèyàn burúkú ni.
Wálé, kí ló rí?
Ọlọ́run gbọ́, èèyàn burúkú ni. Nígbà tẹ́yìn mú ẹlẹ́dàá ẹlẹ́dàá nítorí pé ó láwọn, ẹ wá bẹ̀rẹ̀ sí í gbà. Téèyàn bá láwọn, èèyàn máa fílẹ̀ fún Ọlọ́run ni.
Wálé, ẹ church wo ló lọ?
Ẹ̀yẹ fi ṣọ́ọ̀ṣì tí mo lọ lẹ̀ ẹ̀jẹ̀.
Ló tó fi di preacher tó fi dáadé bóyè sí lọ́rùn ni.
Téèyàn bá ní àwọn, èèyàn máa fílẹ̀ fọlọ́run ni. Ẹ wá ní tìtorí ẹ̀ ká wá máa gbá ẹlẹ́dàá ẹni yẹn. Ẹni ẹlẹ́lẹ́dàá bẹ́ẹ̀ ni pé èèyàn ná owó ẹ̀jẹ̀ ni. Nǹkan burúkú ní ká má sọ̀hún.
Ìwà tó yẹ kí n wù ni tí bá wúrú ìwà yẹn kọ́ sọ fún yín ta kẹ́ wá mú mi ta gbangba kẹ́ wá máa nà mí.
Wálé tó bá wúrú wà yìí, tó bá jẹ́ kí n mọ̀ pé bọ́ọ̀gá ẹ̀ṣẹ̀ rí ẹ̀, tó bá wúrú wà yìí, tó bá wù máa rọtí fún ẹ. Wálé máa lábíà fún ẹ.
Ẹ jọ mí lójú o.
Báwo ni ó ṣe máa lọ máa lọ máa lọ.
Àmì ilé mi ò lọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi á máa lọ.
Òṣè wálé, òṣè gan.
Òpin bẹ́ẹ̀ nítorí owó kò ń ṣòwò, máa sọ ètò ojú òótọ́ fún yín.
Òṣè òṣè owó ẹ̀jẹ̀ kan ó lè kú ni tabaláwìyé wèrè lélẹ́yìí o, ẹni agbójú okùn ló máa jẹ ní agbá o.
Wàláì wò ó dá rárá. Kò sí èèyàn lára ẹ̀. Mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe patí tí mo ti torí ẹ̀ wá bá ẹ, ó dẹ̀ dọjọ́ patí ó pa fóònù.
Wọ́wọ́ má bínú Tóyìn, mi ò pa fóònù mi, actually mi ò sí lára mi, mi ì sí lára mi.
Wo lò sí lára ni?
Àní mo lọ ṣiṣẹ́ kan lóńdó sórí ẹ̀rí ibi tí mo wà yẹn, service kò kọ́ mọ́ bẹ́ẹ̀ ara, ó máa ń lọ, ó máa ń bọ̀ ni.
Sáfìsì ẹ̀ wo ni òsèmí yẹn kọlà?
Ó dá, má bínú, má bínú. Kí ló fẹ́ kí n ṣe báyìí? Kí ló fẹ́ kí n ṣe?
Kí ló ní ṣe? Kí ló yẹ kó ṣe tẹ́lẹ̀?
Ok, má wọrí, má rí ẹ, má rí ẹ, má wọrí, má rí ẹ.
Wàá rí ta ni. Wo fi mí lẹ̀.
Owó làbí.
Ìsìkìlù.
Báyìí sí ọ̀rẹ́ mi.
Bó o nìkan.
Owó làbí, ó fẹ́ràn owó gan o.
Ìwọ fẹ́ràn òkúta.
Ó lè mọ owó lórí life wire.
Àwọn ọ̀gá yìí náà bá wa rórè gbogbo dírẹ́fà bí ìwé ní ẹ ti máa ṣe wá, èló ni ẹ ń fún wa, èló ní sálárì wa táwa máa gbé a máa jìyà káàkiri. Bẹ́ẹ̀ bá ti àríyàn báwọn tó bá ti rí ibi tí ó ti bu ẹsẹ̀ wọn kọ́ mọ́ bu ni yín ta adé ọ̀bẹ lómi inú wọn ní 70,000, ọ̀gá mi abúsọ̀bà 50,000 ni. Wọ́n bá rórè.
Bó ṣe máa ń ṣe nìyẹn, àfi kéèyàn náà mọ bó ṣe máa máa ṣe ọ̀rọ̀ ara ẹ̀ sí.
Àwọn náà sì gbà wọ́n mọ̀ pé dírẹ́fà tán gbà àwọn wọ́n gbà.
Àfi kéèyàn máa ṣú wọn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Tí bá ti wà wọn lọ́rùn yín mọ̀ àwọn tí mọ̀ gbowó wọn.
Bó ṣe dáa nìyẹn, owó làbí.
Wọ́n bá rórè kọ́ lọ́ọ́ sànù wa ni ẹ̀ bá mú ti bí.
Ọmọ tí mo ránṣẹ́ yìí dà.
Ọmọ wo?
Mo rán ọmọ kan ṣẹ́ nísìnyí.
Ṣé nǹkan ọmọ sí ọ? Ẹ ṣe máa ṣe báyìí lẹ́nu ìṣẹ́jú mélòó tí mo ní mo bá gba tèmi ní ìṣẹ́ ẹ ṣe máa bóun lè ṣe máa ṣe báyìí yóò bá ẹ ṣe máa ṣe báyìí náà.
Owó làbí. Ó ti fẹ́ràn owó jù.
Ìwọ náà fẹ́ràn owó.
Tó máa kó sórí 33 kVA báyìí wà lọ kó mẹ́. Kí ló dé? Wọ́n ò tí ẹ̀ ń bẹ́ẹ̀ ṣe rárá ni.
Lẹ́nu sìn.
Jẹ́ ká lọ sí ṣọ́ọ̀bù mi, àlọ́ fún ẹ lówó. Já lọ.
Nsọ́ọ̀bù ló tún kówó sí.
Ẹ já lọ.
Ẹ dákun ń bọ̀ o.
Má pẹ́.
Ẹ má bínú.
Já lọ, já lọ.
Báńkì tó ń kówó sí.
Ìwọ fìyẹn lẹ̀.
Títí tọ́kọ́ lẹ́nu.
Ẹ̀yin òṣìṣẹ́ wa. Báwo ni gbogbo nǹkan?
Fine, sir.
Ṣe wà pa?
Bẹ́ẹ̀ni sir.
Àwa okay sir.
Báwo ni iṣẹ́?
Ó dáa sir. Ẹ dẹ̀ kú ìnáwó ọjọ́ sir.
Àwa nìyẹn.
Ẹ̀yin wá dáa o.
Àmì ààrẹ mi ṣe ti iná.
Àmì sir, ọjọ́ tẹ̀ ti ṣe party yẹn last last ní lọ́fíìsì.
Ẹ ó rí bẹ́ẹ̀. Ìdí ni pé ìjọ́ kejì tá a parí pátí yẹn, ò ní mo travel out.
Ok sir.
Kódà gan ìjẹta mo ṣẹ̀ṣẹ̀ dé.
Ẹ káàbọ̀ sir.
Ẹ káàbọ̀ sir.
Ẹ ṣe gan ni. Ọ̀gá yín wà lọ́fíìsì.
Wọ́n wà lọ́fíìsì.
Wọ́n wà lọ́fíìsì sir.
Ẹ ibo ló dà?
Àwọn náà fẹ́ sáré lọ ṣe meeting kan sir.
Ok, ó dà kẹ́ni náà ṣe. Ẹ take care o.
Sir. Yes sir.
Ẹ pẹ̀lẹ́.
Kẹ́nikẹ́ni.
Ọ̀rẹ́ mi.
Ọ̀gá o, kẹ́nikẹ́ni.
Àyíkẹ́ mi ọ̀wọ́.
Lójú ẹ̀ tutù pẹ̀sẹ̀ yìí.
Ó gbọ́dọ̀ tutù.
Ìlú ìbò tó lọ yìí, ó jẹ́ kọ́kàn ẹ̀ tún balẹ̀.
Ẹ ó láti rí bẹ́ẹ̀, ọmọ tó bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ ní àsìkò ìgbádùn.
Oh yes.
Sórí lílọ tí mo lọ Faransé mi.
Yẹ gbọ́dọ̀ fúnra ẹ̀ sí mi.
Ẹ̀mí bíbù ló ń sọ̀yà.
Ẹ bẹ̀rẹ̀ ọ̀gá.
Ẹ báwo ni?
Yes sir. Ẹ mo ti dé ọ̀dọ̀ wọn, wọn ní tó bá dago 4 ìrọ̀lẹ́ kí n padà wá.
Okay, well that's right.
Ẹ sà.
Ẹ rí wa ni.
Ọkùn kẹ́ni, ọkùn kẹ́ni.
How are you? Báwo ni?
Ẹ yà sà.
Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́ fọlọ́run, wọ́n mọ̀ tí tó jọ́ mẹ́ta tí ò sí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mo travel ni, mo lọ Faransé mi nílùú òyìnbó.
Mo sáà ń pè wọn òrojú yín lẹ̀, wọn òrojú yín lẹ̀. Ẹ yà sà.
Báwo gbogbo ẹ̀ ṣáà bá yín dáadáa?
Àlàáfíà ni sà.
Ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Iṣẹ́ lọ o, iṣẹ́ lọ o, ẹ wá kí àwọn ọ̀gá o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ abímọ o.
Ta ló bímọ?
Èmi ni.
Ìwọ.
Èmi ni bẹ́ẹ̀ sà.
Pé wọ́n ń dáhùn nìyẹn.
Ọ̀la gangan súná.
Ọlá òde yìí.
Ọ̀la súná.
Ní súná ọmọ.
Lágbára Ọlọ́run.
Àá jẹ́ pé mo dé sí àsìkò nìyẹn.
Ẹ sà.
Ìgbà wa ni ìsọmọ lórúkọ ọgbọ́n máa wáyé.
Aago 9 àárọ̀ ni.
9 àárọ̀.
Ẹ mọ̀ pọ́lá ń jí mọ̀ kó tó di pé àwọn àfọ́ lọ bí útúbà tí wọ́n lọ kí útúbà kásáyé ṣe pápápá kí àwọn èèyàn túká.
Ó mì pé àárọ̀ la máa ti jí débẹ̀ nìyẹn. Ẹ Ọlọ́run aṣọ wa jọ lálẹ́. Ò ṣe èèyàn bẹ́ẹ̀.
Ẹ yà sà, èyí sì máa retí ọwọ́ yín sà.
Ó dà bẹ́ẹ̀.
Mo ti ní nǹkan tí mo fẹ́ fún ẹ. Against tomorrow.
Mo jẹ́rìí yín ọ̀gá. Báwo ni?
Ọ̀gá, ẹ ṣe sà, ẹ pẹ̀ fún wa, ẹ bá dúpẹ́ lọ́wọ́, ẹ bá dúpẹ́ lọ́wọ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ
Èrè wọn náà ló ń jẹ.
yẹ ohun tí mo fún ẹ wò.
Ọ̀gá, Jésù àìkọ́ tu ojú yín ni.
Yẹ̀wò yẹ̀wò yẹ̀wò. Yẹ̀wò náà yẹ̀wò.
Ọ̀gá fẹ́ surprise mi nù. Wọ́n fẹ́ sẹ̀rù bá mi. Ọ̀gá fẹ́ jẹ́ aláyà nù. Ọ̀gá, ó kọ́ ọmọ rèé.
Pẹ̀lú orúkọ tí mo fẹ́ sọmọ ẹ nìyẹn.
Adébímpé Àmọ̀kẹ́ Ọmọbọ́ládé Ọlátúndùn, kí ló dé? Ní bàbá ń gàndò ẹ̀gbọ́n bá mi lọ́yẹ kí wọ́n sọ kọ́ ọmọ kì í sẹ́yìn.
Kí ni tiẹ̀ láti sọ orúkọ ọmọ ẹ̀?
Kò yé mi o.
Owó ló yẹ kó o fún náà.
Ehe, nígbà mi náà fọ́ tẹ̀ tí mo fọ́ tẹ̀ báyìí gbogbo ọkàn mi pé ṣẹ́ẹ̀kì ní ẹ̀mẹ́ ni mo sì wá tú ọ wá dó kọ́ ọmọ.
Ah, ó ti gba gbogbo owó ọmọ. Ìfún ọmọ tí ó ti bí, ó ti gbowó ẹ̀ lọ́wọ́ mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má sọ mí sóòkùn yín méjèèjì o. Àkí ló ṣe máa gbowó ọmọ gbọ́? Ṣé o ti gbowó ọmọ ni?
Ní ìgbowó ọmọ kankan lọ́wọ́ wọn, ẹbí ẹ lè yàn náà jókòó yìí.
Ẹ wo bí ẹ má sọ èmi sóòkùn ọ̀rọ̀ yìí. Kí ló ṣẹlẹ̀ gan tó fi dàbá yá?
Bó ní kí n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ owó làbí.
Ẹ fi dẹ̀ ọ́. Epo yín dáa o.
Ẹ ṣé sà.
Ní ṣe tututututu yìí NNPC lẹ́tí kó. Ok. Ẹ bá rí náà wọ́n pé NNPC. Ẹ ok. Èló lówó?
2,000.
Ẹ sà, 5,000.
5,000.
Bẹ́ẹ̀ ni sà. Epo wọn dáa ń bì. Ẹja mọ́ dúró mi ká mọ́ epo lọ́wọ́ mọ́ sà. Ó ń tú ní kúkú. Ok sà. Ń tú sí ni. Epo yín dáa o. Ọba àdìjọ́ mi káwọn náà máa ń wáyé ni. Ǹlẹ́ epo yín dáa gan. Ẹ sà, ọ̀yà sà. Ẹja mọ́ tètè lọ. Epo wọn dáa bí.
Ń gbọ́, o ṣe tó tó yẹ.
Ó tún sì kù.
Ẹ́
Oh yes, ó tún sì kù. Ó tún ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Abo. Ọ̀tá ní tọ́ tí wọ́n sọ̀rọ̀ báyìí ni.
Alternator yìí sá.
Yá.
Eléyìí.
Orí tí wọ́n sọ̀rọ̀ báyìí ni.
Bọ̀dá mi, alternator tẹ̀mí gbé dání yìí, ó hàn ju àríró ẹ̀rí, kò gbọ́dọ̀ kọjá 7,000 sí 7,500.
What?
Kò gbọ́dọ̀ kọjá ẹ̀. Kò gbọ́dọ̀ kọjá ẹ̀.
25,500 ló gbà lọ́wọ́ mi tó fi ṣe ìgbé eléyìí tí mo gbé wá yìí.
Èyàn alternator tí mo gbé dání.
Yes.
Eléyìí sá.
Yes.
Ejò ti lọ́wọ́ nú. Price tí wọ́n ń tà ó lè mi sọ fún yẹn sá. Ẹ sà, a ní kò ju 7,000 sí 7,500 naira lọ. Yes. Ah, so gbogbo àlàyé tí mò ń ṣe yìí, ẹ believe me àbí?
In fact, ṣé ló dà mí lórí rú?
So ẹ gbà mí gbọ́, ẹ kò sí problem níta máa ṣe rèé. Ṣé èmi máa mú yín dé ọ̀dọ̀ ọmọ Yíbò kan? Tí n bá mú yín débẹ̀, ó dá mi lójú wípé iye tí wọ́n ń ta kíní gangan á sọ fún yín.
Ó bẹ́tà bóyá ìwọ ni òmòye tó ń tà tàbí òun ló lu jìbìtì àmọ́ já lọ.
My customer. How now? I'm fine now. Long time.
Wetin you wan buy? Wetin you wan buy? I dey sell battery, sell oil, sell everything. Wetin you wan buy?
Ẹ ọ̀rẹ́ mi jọ torí Ọlọ́run, alternator yìí ó ní problem nínú mọ́tò wa. Mo wá decide pé kí n wá sí ọ̀dọ̀ ẹ pé màá get irú ẹ̀.
Ah, Chineke mee. Mo ti tọ́ alternator yìí tán, kò sírú eléyìí mọ́. Mi ò ní alternator ńlẹ̀ báyìí.
Ah, oh my God. Okay, but tí n bá lọ sí ibòmíì tí mo fẹ́ get ẹ̀, jọ torí Ọlọ́run, mo fẹ́ mọ the actual price tí wọ́n ń tà. Torí ẹ̀ mo wá sọ́dọ̀ ẹ̀ torí mi fẹ́ kí wọ́n gbà mí.
Èmi, iye tèmi ń ta ọgàn ₦5,000 ni. But tó bá lọ síta, ọkọ̀ lè add ₦500 mọ́ kó jẹ́ 5,500. Ó pọ̀ jù nìyẹn tí pé àrírú ẹ̀ rí ₦5,500.
5,500. Ó pọ̀ jù nìyẹn.
By the way, ọ̀gá ẹ̀ ń kọ́.
Na me get this shop. Ṣọ́ọ̀bù kẹjọ tí mo ń lò lélẹ́yìí, bàbá olóye.
Ó lè sọ pé wọn ló di ṣọ́ọ̀bù yìí.
And then o tún sọ pé 5,500 ló ń tà.
5,000 ni mò ń ta, ó wá pọ̀ jù níbòmí tẹ bá lọ, ó pọ̀ jù, wọ́n máa yí 500 naira lé lórí.
Ẹ sà, òun ló ní ṣọ́ọ̀pù ẹ̀, òun ló ní. Ṣé ẹ ti ń rí ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ báyìí? Ẹ ti ń di òótọ́ ọ̀rọ̀ bẹ̀ mú, kò sí wàhálà. Ibi nìkan kọ́ là máa dúró o, màá tún mú yín débò mi. Ṣé ti gbọ́? Ó ṣe é Mẹ́ka.
Okay.
Thank you very much.
Ah, no, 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 this is too bad. Too bad. Kí ni tí o fi ń tọ́ irú nǹkan tó tó báyìí wò?
Kó lè pé ní, kó lè pé ní sá.
Bí èèyàn bá ń bá kó lè tó káàkiri lọ́nà tí ò tọ́, àìtọ́ ló máa ń bá bọ̀. Ìbùkún Ọlọ́run ló mú ní làlá ìfìlà kún. Kí ló tó ṣe wá ṣerú eléyìí fún ọ̀gá tó finú tó ẹ? Kò dáa, kò dáa, kò dáa. Ohun tí ò dáa ò dáa, kò lórúkọ méjì, kò dáa. Nígbà tó bá yá ẹ sọ pé àwọn ọ̀gá ò dáa. Ṣọ́gà ni ò dáa sí àbẹ́yẹ òṣìṣẹ́. Tọ́gà finú tọ́ yín tẹ́ tó ń wà burúkú, kì í ṣe wà tó dáa.
Mo ti rí báyìí sá, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ dákun tó lọ sá, ẹ dákun sá.
Ó bẹ̀yàn gidi ṣe o, ó bẹ̀yàn gidi ṣe o. Look, èmi tó wò yìí, wà tí ọba bá mi dọ́rú ẹ̀ wò, ìbá máa lè dànù ni.
Ọkùn kẹ́ni, ọkùn kẹ́ni, èmi tó máa gbé kaná wájú ọ̀hún.
Statement tó sọ yẹn, o máa gùlé, mo ti sàkẹ́ látòní.
Ọkùn kẹ́ni, ẹ dákun, kílẹ̀ tó wà lọ, kílẹ̀ tó lọ, kílẹ̀ tó lọ.
Èmi kàn sọ
Ẹ sà, ẹ bá ń bẹ, ẹ méje ń bẹ, ẹ dákun tó lọ, ẹ sà, ẹ jọ tó lọ, ẹ méje ń bẹ.
Up Nigerian drivers! Up Nigerian drivers!
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Mo dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa. Torí ẹni téèyàn pè tó dá yẹn lóhùn, ọpẹ́ pàtàkì tọ́ sí i. Torí Yorùbá ní téèyàn bá yín ní lọ́nà ẹgbẹ̀fà.
Ọbẹ̀ gidi náà gègé.
Torí tí n bá pè yín tẹ́ ẹ bá níta lèmi.
Àjẹsọ bẹ́ẹ̀.
Ìpéjọ wa yóò ní wáyé. Ṣe rí àwọn ìṣòro tá à ń kojú látara àwọn èèyàn tá à ń wà ọ̀pọ̀ jù, àti àwọn ìwà ìbìkítà tí wọ́n ń wù sí wa, àti ìwà ìkà èèyàn kún tí àwọn ọ̀gá wa ń wù sí wa, èyí àwọn èèyàn tá à ń wà tá à ń gbé, ó ní ó fa ìpàdé yìí wá. Ṣé wá rí ìpàdé yìí, ó wù mí kó má jẹ́ láàrin ara wa yìí nìkan, ká dá alẹ́ káàkiri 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 nílùú tá a wà yìí, ká dá alẹ́ níbi irú Èkó, ká dá alẹ́ níbi irú Ìbàdàn, ká dá alẹ́ níbi irú Ìlọrin, ká sà dá alẹ́ káàkiri káàkiri gbogbo ibi tí àwọn dráìvà bá wà. Àmọ́ o, ẹ má jẹ́ ká pa àwọn onídàáfó sí o, àbáwọn tí wọ́n wá ta sí ìgboro o, nítorí pé ọ̀gá ara wọn làwọn o. Àwa àsìkò tó bá yẹ ká sùn, bí wọ́n bá jí wa dandan ni a gbọ́dọ̀ wakọ̀. Látara bẹ́ẹ̀ náà wọn ò tó wùwà tó wá dá sí wa.
Ẹ wo bí ẹ̀yin èèyàn mi ṣe rí ìwà táwọn èèyàn yìí wù kò dáa rárá.
Àfi bẹ́ẹ̀ ni bọ́lá nǹkan ló ṣẹ̀dá wa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, èmi tiẹ̀ ti ṣètò jàmbá kékeré kan fọ́gà mi. Níjọ́ Sátidé tí ń bọ̀ yìí, yín wà lọ́bì kan, yín sàpá síbẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ẹ dúró ṣé ọkọ̀ ọ̀bẹ̀rù agbófinró ni.
Agbófinró.
Ní a bá mú ẹ̀wọ̀n ló ti lò lọ́dún tó mú ayé ẹ̀.
Ẹ wọ ẹjẹ tẹ̀fẹ̀ nu rẹ̀, ẹjẹ tẹ̀fẹ̀ nu rẹ̀.
Ẹ ṣe sùúrù, ǹjẹ́ ìgbésẹ̀ tó bá yẹ ká gbé ni ká mọ̀. Àwọn táwọn àìbọ̀rọ̀ kìnìún ni wọ́n sì lù ú lọ.
Ẹ wo èmi náà ìgbésẹ̀ o, ṣé mọ́ sọ fún Bíbélì bọ̀, ẹ mọ́ sọ fún Kírísítẹ́nì rèmi wa, ìgbésẹ̀ ọkùnrin wà láàrin ikú àti ìyè. Èmi ti pílánì ọ̀gá mi o, ṣé mọ́ sọ fún ọ̀nàrẹ́bù wa, dédé fámílì wọn àti èmi ká má rìn jìnnà àì títí 45 kilometre má bọ̀ sínú kòtò gbó.
Ó dá bó ṣe sọ, ó dá bó ṣe sọ.
Tó náà bá kúrú mọ́tò.
Ẹ máa gbọ́ tèmi. Up Nigerian drivers. Up Nigerian drivers. Ẹ wo àmọ̀ràn tèmi rè, torí pé gbogbo iná lẹ́kùn mẹ́pọ̀ balẹ̀ mi ń wà.
Kábíyèsí ni.
Bí bá ti ń wá àwọn báyìí inú mi è dùn. Ìjọ kan nu mo lo àgbo kí n tó kúrò lé bọ́n ṣe láǹ travel nù bí mo ṣe gbé wọn nu. Mo máa ń bẹ̀ wọ́n títí títí pé ọ̀gá mi, mo ẹ jẹ́ ń sáré ṣe gá lójúgbò ń ṣe ní ẹ̀yà ayọ́ fà kíkọ́rí ni. Ipe tí n bá lè sọ pé mo fẹ́ páàkì ń ṣòfò ní mo bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè.
Kábíyèsí náà gbọ́dọ̀ sùn. Ebi tí kábíyèsí ti ń tọ̀ lẹ́sìpẹ́sì báyìí tí wọ́n ń na mọ́sùn báyìí tí wọ́n sì ń tọ̀ lẹ́sìpẹ́sì kábíyèsí kábíyèsí.
Àfi ìgbà tí kinní jábọ́ sínú ṣòkòtò tí mo sún ara. Nígbà náà ni wọ́n tó wá ṣẹ̀ṣẹ̀ ní páàkì páàkì ń gbóòórùn fẹ́ pa wọ́n. Wọ́n ránṣẹ́ pé ọkọ̀ mi, ọkọ̀ mi ló gbé wọn kúrò. Ó tún wá dijọ́ kan náà mo tún gbé wọn bẹ́ẹ̀ náà. Mo ṣe gbé wọn nu. Ọlọ́run ló mọ tí kábíyèsí fi ẹnu jọ náà ní òde tá a ti ń bọ̀. Bí n bá ti ná ọrùn báyìí kan tí wọ́n ra yẹ̀dí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí àfi tuntun.
Kábíyèsí.
Tuntun.
Kábíyèsí.
Tí n bá tún ná ọrùn wọnú kíní báyìí àfi tuntun. Oorun ju òkú 30 ọdún lọ.
Kábíyèsí nso.
Bẹ́ẹ̀ni.
Apá isi òsì ní ká. Iṣu òtó nǹkan ní ẹgbẹ́ máa ta isi yọ̀ọ́ mọ̀ sakuléètì ni.
Wọ́n ní ọjọ́ wind down.
Yọ̀ọ́ mọ̀ sakuléètì ni. Iṣu òbúkú, iṣu ẹ̀yìn awó.
Ẹ dákun, kí ni èmi lè ṣe? Mo mọ̀ gbà mọ́ra ni lásán lè rò pé mo sanra báyìí ni. Iṣu ọ̀gá ni.
Bẹ́ẹ̀ sì wá wà, èmi wá fi ó kàn mo fi kéjì mo ṣe gbògbómọ̀ṣọ́ lọ́nu nílé ajílété.
Ọ̀dọ̀ àwọn òkun nù.
Ibẹ̀ ni wọ́n ti wá fún mi pé ó dáa o, kí n gba ilé àṣegbè ni àti sọ́ra. Gbogbo bíkíbi tí má ti ń wá yàn lọ, tí má ti ń wá wọn báyìí, nǹkan ra fi wọ́n kọ́ ẹ̀gbẹ́ tírélà ní sáìdì ibi táwọn ọmọ jókòó sí, ibẹ̀ níjẹ́ ráàkì.
Lásàgbà pé láìpẹ́ kábíyèsí ọwọ́ àjà látọwọ́ rẹ̀.
Àkíní fi ṣèyàn lójú ó tọwọ́ gbogbo àwọn àjà.
Èmi ò wọ́ bá, èmi ò wọ́ bá.
Ìwọ àjọ gbìmọ̀ràn ni jájọ jókòjọmọ lọ bẹ́ẹ̀ já ẹja adájọ́ àbí ń tà sọ yóò dáa.
Ẹ jẹ́ ká ló collective now, collective now, dédé dédé wa rè pa, wa rè pa.
Kábíyèsí. All Nigeria drivers. Ṣé ká bílẹ̀ bẹ́ẹ̀? Ó wà bẹ́ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, àwọn ọ̀gá wọn ò pẹ́ láyé mọ́.
Daddy, mi kúrò. Daddy, oúnjẹ àtàrọ̀ nílé yìí. Látọ̀rí tí mo ti kúrò ẹ̀ tí jẹ oúnjẹ yìí náà. Ṣé lórí ọ̀rọ̀ yìí náà? Ẹ má fi rò nípa ara yín o. Ẹ má fi rò nípa ara yín rárá. Okun la fi ń gbé tìta.
Wọ́n ò lè jẹ́. Wọ́n ò lè jẹ́. Ṣé mi ìsọ tó? Mo ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhùn. Ó wá délẹ̀ tó ń sìn, wọ́n wá ń ká.
Màámi, màámi, kò yẹ kí ẹ tún máa sọ̀rọ̀ báyìí. Ó yẹ kí ẹ máa pẹ́ẹ̀tì wọn ni. Nínú kọ̀níṣàn tó wà, yóò yẹ kí ẹ máa pẹ́ẹ̀tì wọn, kí ẹ máa sọ̀rọ̀ sí wọn báyìí. Kò dáa.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Tó bá ti mọ̀ pé o mọ̀ ọ́rọ́ dá sí, kó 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 rẹ wọlé fún mi. Ọkọ mi, olówó orí mi, ọkọ mi, ẹ jọ̀ọ́ ẹ jẹun. Tíṣẹ́ bá ṣàsọnù, iṣẹ́ mi lèèyàn máa wá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́.
I'm mad. I'm mad gidi. Ah ah. Gbogbo tí ń ṣẹlẹ̀ sí mi kò yé mi náà. Kò yé mi. Wọ́n fẹ́ gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi, wọ́n fẹ́ lọ fẹ́ lómi kọ̀ wá máa wá ọ̀gá ni. Èmi náà mo wá di tí ń lọ ra nǹkan fún mọ́tò ọ̀gá tí ń fowó lé. Kí ló dé? Kí ló ṣe mí? Wọ́n dì mí ni. Ìdìdí ni. Ẹ́ mo sì ti bẹ̀ gbogbo àwọn tó súnmọ́ ọ̀gá kí wọ́n bá ń bẹ̀ ọ̀gá. Wọ́n sì ti ní kí n fọkàn balẹ̀, kò sí wàhálà. Sí mi ló yẹ kí wọ́n dá dúró. Sat. I. God.
Ọkọ mi, ilé náà jẹ́kọ̀ọ́ fún yín. Ipe tẹ bá ríṣẹ́ mi, ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe pẹ̀lú ọ̀gá yín bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá ríṣẹ́ ń sìn, báwo la ṣe máa sanwó ilé? Báwo la ṣe máa sanwó skul ọmọ? Wọ́n dẹ̀ lókun náà la fi ń gbé tìta. Ẹ jọ̀ọ́ ẹ jẹun. Ah, ráìsì báyìí, ọ̀dọ̀ ya Amẹ́ríkà mo ti gbà láwìn, n tí sanwó rẹ̀. Báyìí mi, ẹ jẹun. Ẹ jọ̀ọ́ olówó orí mi, ẹ jẹ́. Ẹ jẹ́. Ẹ jẹ́.
Ìyá ẹ̀dá, kọ́kọ́rọ́ mọ́tò mi.
Òun lélẹ̀, mi ò ní fún ẹ, o ò lọ sẹ́ni rí ẹ. Lórí nǹkan tí mo ṣe bẹ́ẹ̀ sọ tó ò fún mi lésì yẹn. Ṣọ́kùnrin ni wọ́n ìṣá. Ọkùnrin lọ́dọ̀ àdé arúgbó ni tiẹ̀ náà. Aláyébàjẹ́ olórí olórí dàrú wọn lọkùnrin tí mo tẹ̀ bá pàdé torí Ọlọ́run. Ẹ ti ṣí èrè rí, ẹ̀hàn sọ fún ẹ pé o ti ṣí èrè rí.
Ṣé mi ló ń bá wí?
Ìgbọ́ gbọ́gbọ́ ni mò ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Má rí púpọ̀n ojú mi o.
Ṣé o ní pípọ́n ojú ẹ̀yẹn gangan òní mo fẹ́ rí? Ó lè tí ì gbé ìpè rárá.
Má rí pípọ́n.
Ṣé orí ẹ̀ tó dàbí ẹ̀?
Ọ̀bọ ni ẹni. Wọ́n bá gbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Káwọn bá kó fọ́tí fún ẹ.
Bọ̀sọ̀ gbá mi létí. Ó gbá mi létí.
Mo gbà.
Ah! Bọ̀sùn, gbogbo ibi tó ń gba mọ́tò dé, máa jẹ́ kó fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ irú mi.
Ẹ ẹ máa kọ́
Ah! Bọ̀sùn, ọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
kọ́.
Ah! Bọ̀sùn, ọ̀pá mi létí, ṣé ọmọ tó ń gbé lọ yóò máa tàjẹun ni? Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, máa jẹ́wọ́ pé obìnrin ni mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ̀gbọ́n lọ́pọ̀ padà kó wá bá nínú ilé yìí. Wò ó, wà á rí wàhálà. Ó ti tọwọ́ bọ ṣọṣọ báyìí, mo lè máa jẹ́ kí ṣọṣọ gún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nínú ilé yìí èmi àti ẹ náà ni.
Ọ̀rẹ́ mi ò kọ́ lọ́ọ́ pín alẹ́ rè. Àmì Ọlọ́run ọ̀rọ̀ rùn. Ó ní ọ̀rẹ́. Bàbá. Ẹ̀sà kù sẹ́. Ó ga. Ọlọ́run ṣàánú wa.
Àmì Ọlọ́run.
Ẹ kí ni yé alákòóbá.
Kéde sórí tó bá ti gbà tọ̀tá mi bàjẹ́ nìyẹn, kí n bá sọ pé tèmi kò yẹ kó tọ̀tá mi bàjẹ́, tọ̀tá mi ń rún pátápátá, ó ń wólówóló.
Ní kíni? Fanta mokù lọ́ba kẹ́hàn bí ẹ̀ ń dájá gé jẹ.
Sórí ọ̀gá mi jọ wèrè tó wà nù ọyìn ó háì tó bá wò.
Àwo tí ẹ̀ ní wèrè ràn wá kò sí wèrè bí ti wú ọmọ kò sì ní sí láíláí.
Fúnra fúnra pé ẹ ní wèrè ràn yín, wèrè ọ̀gá mi ju bàbá ńlá gbogbo wèrè àgbà ńlá yìí lọ.
Lọ́nà wo?
Ò ṣe òkè àpẹẹrẹ rè.
Ṣẹyẹ, ó dà pé ó sọ pé ebi ń pa ẹ́ lẹ́ẹ̀kan yẹn.
In fact, ebi yẹn ń pa mí seriously. But mo máa prefer bread àti ẹ̀wà. Mi wá lè wá sọ bí ó wà ní ìran bíbá.
Ah, brother tẹwà yá ṣùdù káwá nsàlẹ̀ bẹ́ẹ̀ níbi búkà bẹ́ẹ̀ wọ́n dẹ̀ máa ń ṣe ó máa ń da gan, ibẹ̀ ni mo ti máa ń jẹ, bóyá ká kún débẹ̀ ká jẹun lẹ́wọ́ kan.
Ṣó wà alright? Búkà ni kíṣẹ́ yìí ti lọ jẹun. Sórí ẹ pé ṣá.
Ẹ má bínú ma.
Wo jẹ́ kó bẹ́ẹ̀ ra oúnjẹ ní fast food tó wà ń bẹ̀ yẹn. Gbà kó bá get nǹkan tó fẹ́ wọnú fast food yẹn.
Ẹ̀yin dẹ̀ lè tún fẹ́ kanra àti tọ̀dọ̀ tiyín náà pẹ̀lú ẹ̀.
Máa rà mo ṣe ti kọ́wé yẹn fún mi ni mo ti wò pé mi náà máa ra tẹ.
Òun máa ra kí ni? Ó fọ́ ní ìṣẹ̀yẹ. Ṣé class kan náà lẹ́jọ́ wà ni? Nǹkan tó bá jẹ ni kí driver náà máa jẹ.
Èmi náà máa ń ra jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo máa ń.
You shut up. Mo ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀.
Ẹ má bínú ma.
O tiẹ̀ máa yé ẹ mọ́ ṣá. Bọ́ síta kó bá mi ra oúnjẹ tí mo ní kó ra jàre. Nonsense. Imagine ṣe, oh my God, ó ti lójú àánú jù.
Ó máa dàbí pé à ń máa treat driver yẹn. Kẹ̀dẹ̀ máa wo driver yẹn nice.
Bolo nice. Wọn ò ṣe é fọwọ́ yẹpẹrẹ mú. Wèrè ìjọ ní gbogbo àwọn drivers tèmi ti pàdé rí. Nonsense, òun náà sọ pé òun náà fẹ́ jẹ. Imagine. Imagine báwo ló ṣe máa sọ pé kó lọ sí búkà kó lọ jẹun ní búkà. Ó máa kú díẹ̀ kó sọ pé kémi náà lọ jẹun búkà kẹ̀.
Ah, láìláì.
Ó dà. Ó mú bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Tó bá ti lè rí ẹfín ó ti tán.
Ọ̀gá àti ẹsẹ̀ aṣíwọ́n lọ fẹ́ lọ́gá tó ní ni.
Kò tún dúró síbẹ̀ nígbà tó wá dijọ́ kan. Bá ti ṣe jáde lọ nìyẹn, bàtà débi tá à ń lọ, gòbí bá ṣẹlẹ̀.
Àti mi, ẹ wọ́n ṣe bó ṣe pé èmi kò tẹ̀ ti make plans, necessary plans, like in the next 2 weeks ẹ máa rí outright everything.
Ok, mo ti gbọ́. Ah, ibo ni Arija ń gbà lọ? Kí ló máa ń ṣe driver yìí náà?
Wà sínú mọ́tò.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ti sú mi. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Kò ní jókòó síbi tó bá fi sí mi. Mọ nǹkan tó ń wá kiri, ta ló tún mọ̀ rí ládùúgbò ìbá?
Tí bí ibo ló ti ń bọ̀, ta ló mọ̀ rí ládùúgbò yìí?
Ẹ mo sáré lọ sàlẹ̀ mbẹ́ yẹn lọ jẹun ni mà.
Ó lọ jẹun.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé èmi ti jẹun náà láàárọ̀ yìí ni?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ṣe rí bẹ́ẹ̀ ṣe wà nínú ilé yẹn, ṣe nínú yẹn ń kó mi, tí inú yẹn ń kó mi gan. Mo wá wò pé à kí n sáré lọ jẹun o, pé kí n má lọ ṣubú lẹ̀ kí ẹ tó dé o, tí yín náà ló kúkú máa dà ni mo fi ní kí n sáré lọ fi nǹkan sínú.
Èmi ọ̀gá ẹ̀, ṣé mo ti jẹun? Yàtọ̀ sí tíì tí mo ní kán bá mi ṣe pẹ̀lú bread tó ń toast pẹ̀lú sardine.
À ìyẹn náà gbénú ró mà, ìyẹn náà gbénú ró. Ẹ wo bí ṣe rí nígbà tí mo fẹ́ jẹun láàárọ̀, tẹ́ bá rántí, ẹ̀yin náà lọ sọ wípé kí n má jẹun, pé tí n bá ti dé ibi tí à ń lọ yẹn o, wípé ẹ máa lò tó 2 hours níbẹ̀ kí n lọ fàsìkò yẹn jẹun. Yẹn ni mo ṣe ní kí n sáré lọ jẹun.
Jọ̀nà, ṣé ìwọ ló máa bá mi short time? Ìwọ ló máa sọ iye wákàtí tí màá lò níbi tí mo lọ. Tí n bá ní màá lo 2 minutes, tí n bá decide àti lo 1 minute ńkọ́? Kí n tiẹ̀? Wọ́n ti sọ fún ẹ pé ibi tí n bá pààkà mi sí ni kò jókòó sí. Ọlọ́run máa tẹ̀jẹ̀ kárí kò ṣe dáadáa. Kí nǹkan máa léyàn bọ́ǹsì, máa wá dírẹ́bà mi kiri. Ó ti fẹ́ kí wọ́n máa ti ń sọ fún ẹ, wọ́n máa disgrace yàn. Kó má tẹ̀ jẹ́ pé nǹkan léyàn bọ̀ kíyàn máa wá dírẹ́bà yàn ní rí dírẹ́bà. Are you stupid? Mo fẹ́ sọ mí ní bó ṣe dání. Tí wọ́n bá serious lọ́jọ́ àárọ̀ ayé ẹni, ṣé dírẹ́bà ló máa máa drive kiri ni? You this idiot! Mo ti bá yọ̀ mí.
Kí lẹ fẹ́ ṣe?
Máa gbá etí ẹ̀ ń sìn.
Yéé, ẹ lọ, ẹ rò pé tẹ́ bá wá gbá mi létí, ẹ rò pé inú ẹwà Olúwa máa dùn lé ni, àbẹ rò pé inú ayọ̀lá máa dùn sí àbíbùgàn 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 kòkòkòkò ni.
Àní màá gbá ilé tí kò sí nǹkan tó máa tibẹ̀ jáde.
Ẹ jẹ́ ń gbọ́ gbòòrò, ẹ jẹ́ ń gbọ́ gbòò, màá ti lọ gbá yín létí jù, àgbáwọlẹ̀ ṣẹ́gun, máa gbá etí àgbáwọlẹ̀ tó ní wọ́n jẹ́ dábàá, ẹ máa lù mí ṣeré, máa gbá mi ṣeré. Ẹ kàn jẹ́ gbọ́ gbòò lásán, wọ́n sáré gbòò nìkan ló fẹ́ gbọ́. Ẹ tẹ́ bá ọkọ yín, ẹ bá ọkọ yín.
Àdìjá èmi màá ní.
Kí ni?
Ṣọtí níṣẹ́ mi ń bomi, ẹni tó bá wọn ẹ̀ màá ní.
Mi ò fẹ́ mi ò ẹ ní mi wà mọ́tò bọ̀ mi jẹ́ mi wà ìmọ̀ pàdé bàbá ìmọ̀ lọ́wọ́ èèyàn kankan, máa lọ́wọ́ èèyàn kankan bá sọ́jọ́ wá dírẹ́fà.
Ẹgbẹ́ ẹ tẹ̀ ìró tèmi ẹ̀gbọ́n yẹn já.
Láìpẹ́ mi ò wà mọ́tò yìí mọ́, mo lọ Ọbásanjọ́ gan, Ọbásanjọ́ bàbá ló lágọ̀ọ́ òwu, wọ́n ní the only driver, mo lọ wà mọ́tò bẹ́ẹ̀.
Arijan! Arijan! Ẹ gbà mí kẹ́, ẹ gbà mí. Ah!
Aunty, èmi náà máa sọ fún yín now, this person is not your slave, he's your driver. Stop treating him like ẹ máa treat ẹ báyìí now.
Ah, jọ̀nà, ṣé mi tó bá ọmọọṣẹ́ mi sọ̀rọ̀ ni? Èmi màá lọ gá ẹ.
Aunty, what you did is very bad.
Ṣé láti jẹ́ ìyẹn lajá ti ń sábẹ́kùn tẹ́kùn ti ń sábàjá. Torí mo mí ìyẹn gbọ́ yẹn, mo fẹ́ nà tiẹ̀ bàjẹ́, mi ìdẹ̀ ná ní nǹkan, kò rán mi ní nǹkan kan.
Olórí púpọ̀ làwọn ọ̀gá yìí, àti bákan náà gbogbo wọn rí.
Wèrè ó ti sú mi, bá wèrè ní gbogbo wọn.
Ọ̀gá kan náà kọ́ ni wọ́n. Ọ̀gá kan náà kọ́ ni.
Ó kẹ́tì mi pé kí pé kì í sọ yìí, ó fọ́ nìsín mi. Ó kẹ́tì mi ò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Bóòlù ọ̀gá tiẹ̀ ṣe ti já gbọ́.
Ó kẹ́tì mi ò múlé ayé nira bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Ah, ó ti dé. Ó ṣe máa jà. Ebi yẹn ti ń pa mí gan-an. Ebi yẹn pa mí gidi gan-an. Ah, dúró. Tiẹ̀ dà?
Mi ò ra tèmi sà.
O rà, kí ló dé?
Kò sí nǹkan kan.
Ṣé wọ́n wẹ̀ ò tó ni?
Ó bí 2,000 àlọ́ mi.
Owó wà lọ́wọ́ ẹ̀, o ò dẹ̀ rà á. Ok. Gbà.
Ẹ jẹ́ sà.
Èmi ò kì í ṣọ̀gá alájẹtán. Bá a ṣe bẹ́rú, bẹ́ẹ̀ la bọ́mọ. Ipò tẹ́mi wà yìí, ìwọ náà lè bára ẹ̀ ń bẹ̀ lọ́la. No condition is permanent. Ọwọ́ ẹ lówó ń wà. Tẹ́mi bá ń jẹun, ìwọ náà lẹ́tọ̀ọ́ láti jẹun because ẹ̀jẹ̀ ló ń rọ̀ lára wa. Jẹ́ nǹkan tó ní jẹ kíá ká lè tètè bá ibi tá à ń lọ, ilẹ̀ tí ń ṣú.
Ẹ jẹ́ sà.
Èèyàn lọ̀gá tiẹ̀ o, èèyàn lọ̀gá tiẹ̀ o.
Wo bí ilé ló wọ̀, ìbéèrè ló dé sí.
Èèyàn lọ̀gá rẹ̀, bẹ́ẹ̀ mi bá irú eléyìí ní inú mi ó dùn.
Ṣé o rá wa? Sọ pé lórí kan ní bèwúrẹ́ bá ṣe ilé yá, ó di dandan yóò jọrẹ́, ńbàgùtàn bá ṣe ilé yá, kò sí méjì yóò jẹgi. Wàláì àwa méjèèjì mi àtòun àti ṣílé wọ̀.
Ẹ mọ̀ tó fọ́ ni ilé sọ fún yín pé àkọ́bí mi, ọmọ tí mo kọ́ bí ilé ayé mi, ọ̀gá mi ló ṣòkò mẹ́ fún mi.
Ọ̀gá rẹ̀.
Ọ̀gá mi ló ná ogun owó yẹn.
Dákun fún mi fún ọmọ ọ̀gá rẹ̀. Ọkọ̀ lè pé mẹ́ta nílé wọn.
Ọ̀rẹ́
Ọ̀rọ̀ wọn ló wù kí
Kó wá nínú sùn, jẹ́ kí wọ́n máa bọ̀ lọ́lẹ́.
Iléṣà ìlékẹ̀ mi lè lọ ní báyìí, gbogbo ẹ ti sú mi.
Kí ló tún dé?
Ìyá yìí ni ìjọ̀gbọ̀n tó ń fi mí ṣe ti pọ̀ jù.
Lórí ọ̀rọ̀ ìyàwó yìí sàn.
Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń pass through sìn, pẹ̀lú gbogbo situation of things pẹ̀lú mi, ìjọ̀gbọ̀n ìyá yìí ti pọ̀ jù. Bí mo délé náà máa tún máa bá mi fa wàhálà ní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ó jẹ́ ìgbà ẹni máa ṣe orí tèmi bí mi ṣe mọ̀ sí ni ìyàwó èèyàn ló súnmọ́ yàn jù. Èèyàn fẹ́ jẹ, èèyàn fẹ́ mu. Ó nínú ọ̀rọ̀ jíjà try ọ̀rẹ́ jọ bá ń bẹ ìyàwó ẹ̀. Ní tèmi o, mi ò mọ tẹlómi, mo dẹ̀ dá wẹ́, mi kì í ṣe wòlíì, mi ò dẹ̀ kí Bẹ̀ tó bá bẹ̀yàwó ẹ̀ nínú àwọn problem kéékèèké. Ọlọ́run àfíà ni. Try.
Kí n lọ bẹ ìyàwó mi.
Bí kò wo títí.
Irú ayé wo ni mo wá kóra mi sí ìwọ lóhùn? Ok.
Hello, ṣé ò ń gbọ́ mi báyìí? Mo ní màá dé sọ́dọ̀ ẹ̀ ní Thursday, Friday, Saturday. Màá padà ní Monday. Okay, all right, dáwọ̀.
Níbo ló ń lọ ní Thursday, Friday tó máa di Monday kó tó padà wálé?
Ẹ jọ̀ọ́, kí ni tiyín o? Kí lẹ́rù tọ̀wọ́ ń wọ̀ yìí? Kí ló dé tẹ̀ ń bí mi lérè pé bó mo ń lọ? Ibi tó bá wù mí ni mo lè lọ.
Gbọ́nà, kí ni gbogbo ilé ìtajọ ń fà tá a fà tán yìí? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ́ mọ́mí Dòyìn, gbogbo ilé tó ń ṣe yìí ò bá mu.
Hello, ẹ máa pè ẹ́ padà. Wọ́n wà níbí, wọ́n ti dé. Ah, all right.
Ṣé èmi ni wọ́n ti dé? Èmi ni wọ́n ti dé.
Dúró lọ, kí ni ìṣòro ẹ ọmọkùnrin yìí? Ṣé o mọ̀ pé mi ò ta sí ẹ? Mo wà lórí ọwọ́ mi, wọ́n náà dẹ̀ wà lórí ọwọ́ ẹ. Kí ló dé? Má ní mi lára o, ó tún ní mi lára o.
Ṣé gbogbo ilé tí mo ń pass through ṣé kò kàn ẹ́ ni? Ṣé gbogbo wàhálà tí mo ń rí yìí, ṣé kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú láìfẹ́ ni?
Èmi ò tiẹ̀ rí rárá.
Gbogbo ilé tó ń ṣe yìí ò dáa, á ní ìdí gbogbo ilé á kéré sí i. Ó dáa, má bínú jọ̀ọ́ o. Má bínú jọ̀ọ́ o.
Mo yọ̀ fún ẹ, o kàn wéṣì ìdọ̀bálẹ̀ ẹ. Bẹ́ẹ̀ o wéṣì ẹ torí mi ní kò dọ̀bálẹ̀. Torí pé mi ò mọ nǹkan tó ń sọ kò yé mi. Mo ní mi ò bẹ ẹja, àbí kí ló dé? Ṣé ọ̀rẹ́ gba lọ́wọ́ mi tí mo fi ń nà ẹ ni? Mi ò bẹ ẹja, ṣọ́rẹ́ ẹ o, ṣọ́rẹ́ ẹ o.
Kí ni ìtumọ̀ yẹn? Àjà ṣé ó dìgbà tá bá ń bẹ orí ara wa ká tó mọ̀ pa àjà? Ẹ́ ó dàjọ́ tí wọ́n ò bá mọ̀ pé nǹkan ń ṣe mí, èmi mọ̀ pé nǹkan ń ṣe mí o. Mo forí Ọlọ́run, mo fi bẹ̀ ẹ́ o, torí Ọlọ́run jẹ́ kọ́nà mi là o.
Kọ́nà ẹ̀ là, ọ̀nà ẹ̀ tó yẹ pé ó máa dín ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ̀nà tiẹ̀ kó là. Ò bá ti kọrin pé ọ̀nà là ló fẹ́ kọ̀.
Ìyá wa, Ifá ní èèyàn yín kan wà nínú wàhálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni àwò, ẹ wò, wàhálà yẹn pọ̀ débi wípé ẹ̀gbọ́n mi tá à ń sọ, ẹ̀gbọ́n mi ní owó lọ́wọ́, owó yìí pọ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Àmọ́ ní kẹ́rẹ́ tí òun àti ìyàwó wọn jà báyìí, ní gbogbo wàhálà yìí ti dé, gbogbo nǹkan ti dàrú fún wọn. Òun gbogbo ló dé gbogbo mi lẹ́yìn ìbá ìyàwó ẹgbẹ́ ṣàánú mi, ẹ má yẹ kójú ẹ̀rọ ẹ̀gbọ́n mi bàjẹ́ lójú mi.
Ìyàwó yín ń fi àjùlọ wọn ẹ̀gbọ́n yín ni, ó ń fi wọ́n làkàlàkà. Àmọ́ tí wàá gbàgbé pé àwọn ayé sọ pé ibi tí màá di ẹ wà, ibẹ̀ náà ni màá tú ẹ wà. Ní ìtẹ́ ti dárí wọ bí àtúnṣe yóò wà lágbára wọn nílẹ̀. Ọ̀wọ́n ní ṣògbè ògbè ṣọ̀wọ́n ní òun ṣe mí wọ́n ṣe ọ̀sán. Ifá ní ibi tí ẹ fojú sí ọ̀nà ò gbàbẹ̀. Ifá ń tọ́ka sí pé ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀gbọ́n yìí pé kì í ṣe obìnrin rárá, ipò ọkùnrin ni.
Àwo, obìnrin ni, ìyàwó bọ̀dá mi gangan gangan ni. Òun ni ó gbé wọn ṣépè, èpè yìí pọ̀ jù, á dẹ̀bẹ̀ títí tí kò gbọ́.
Òun ló dífá fún ọ̀gá, ọ̀gá gbàṣọ aláṣọ wọ̀. Ṣé ẹ rí ọkùnrin ní Ifá ń tọ́ka sí o, ó sì sọ pé ọkùnrin tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn pé inú ibi tí ogun ti wá inú ilé wọn bẹ̀ náà ni.
Ẹnìkan tí mo mọ̀ tó bá wọn ṣiṣẹ́, àtọ̀dá ni, àtọ̀dá dírẹ́bà wọn dẹ̀ ni.
Ifá ò lè mọ àtàndá. Ifá jánà ó ní àtàndá gangan dírẹ́bà. Dírẹ́bà ni. Ẹ wàá mú ẹ̀gbọ́n yín, ẹ wàá dírẹ́bà yìí lọ, ẹ lọ bẹ̀ẹ́.
Nítorí ó ń bínú o, bẹ́ẹ̀ lọ́lẹ́dàá rẹ̀ sì ń bínú. Bí ò bá yọnu, àtúnṣe rẹ̀ ò ní sí o.
Àtàndá, Àtàndá ṣá. Ẹ awo, ẹ wò, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn gan-an, òun náà ni màá sọ. Ẹ ṣe borí yín náà.
Ẹ̀bẹ̀ ni o, ẹ̀bẹ̀ ni o, ìṣọ̀rọ̀ agídí fátì lẹ́yìn o.
Ẹ ṣeun o, ṣe bẹ́ẹ̀ ṣe wí, ẹ ṣe o.
Ìyá mi ò nílẹ̀.
Bọ̀dá Àtàndá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tọ́lá tèmi ni kẹ́ ẹ wò. Téèyàn bá torí iṣu jẹpo, á ṣàtorí epo jẹ iṣu.
Sísá ẹ ṣe àkóso ẹ jọ kí lẹ̀ ń wá.
Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú.
Mo ń sọ fún yín ni mo ní kí ni ẹ̀ ń wá ń bí.
Àtàndá, má bínú. Àtàndá, ṣàánú mi.
Ẹ wá, ẹ má jẹ́ kí n bínú ju bó ṣe yẹ lọ. Ṣe ti gbọ́ bí mo ṣe ń wò yín yẹn, dìde kẹ́ jáde síta. Àbí kí lẹ tún wá lé mi? Ẹ ṣáà ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Àbí títí ayé máa fi parẹ́ mi ò lè gbàgbé. Oró tẹ́ dá sínú ayé mi ò lè tán. Ọgbẹ́ tó wà nínú ara mi ò lè jiná. Àbí ọmọ tó ti kú ṣó lè padà wáyé mọ́ ni? Ṣé bí yẹn ti lọ? Ẹ dìde bí mo ṣe wò yẹn kẹ́ jáde. Àti ẹ wo.
Ẹ bá ń forí jì wọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni wọ́n ti sọ fún mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá ń forí jì wọ́n.
Ẹni ẹ̀yẹ ni yín. Mo pọ́n yín lé gan nítorí pé ẹ̀yin náà wá èrè fún mi. Ẹ̀yin lẹ mú mi dọ́dọ̀ wọn torí ẹ fẹ́ ìlọsíwájú fún mi. Wọ́n dẹ̀ ti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe fún mi, wọ́n ti ṣe. Àbí.
Ẹ má jẹ́ kan lọ.
Àtàndá, ọ̀rẹ́ dà mí máa da ọ̀rẹ́ mi padà, ọ̀dàlẹ̀ máa di méjì ni.
Mo fẹ́ kọjá rẹ̀ di mẹ́ta, mo fẹ́ kó di mẹ́fà ni.
Má ṣe bẹ́ẹ̀, ntójú mi ti rí pọ̀.
Ojú yín ò tí ì rí. Kí ló ní mo ṣe fún yín?
Ó ṣe nǹkan kan ṣáà dáríjì mi tó rọ lọ.
Kí ló ní mo ṣe fún yín? Ẹ wo bí bẹ́ẹ̀ dọ̀bálẹ̀ láti ìsìn jù báyìí lọ, máa ṣe mẹ́wàá fún yín.
Irọ́,
Mo ì máa ṣe 15 fún yín.
ẹ má ṣe bẹ́ẹ̀ tèmi.
Ooo, ẹ̀yin ń wọṣọ, ẹ rántí pé ńgbà tẹ́ wọ bùbá tán kẹ́ ẹ mú ṣòkòtò tó jẹ́ kọ́lù ẹ̀, irú ẹ̀ gangan kẹ́ ẹ wọ̀, ṣé bẹ́ẹ̀ yín rántí? Mi ì ní jẹ́ kẹ́ ẹ láǹfààní àti rí méjèèjì wọ̀. Ẹ wo, tí ẹ ò bá kú òbí tẹ wà, ẹ máa kọ́ yín lábùkù, ẹ máa tẹ́bi tẹ wà yẹn o. Ẹ̀yin ẹ̀ka òṣì, àbí ẹ̀yin oníranù àgbáyà òṣì, ẹ bá yé mi jẹ́ tán, ẹ wá wá sí bí ẹ̀kúnlẹ̀ mi. Ìṣojú mi báyìí ó lè ṣe ṣe nǹkan mèremère fún obìnrin. Ẹ ti dìídì gbé ₦1 million fún mi rí pé kí n lọ gbé fún obìnrin. Àìmọye mọ́tò tẹ̀ ti rà tí ọ̀rọ̀ balẹ̀ rà láìlọ́ọ̀ wà lára ẹ̀ ṣáṣáṣá, ó lè gbé fún mi pé kí n gba kọ́kọ́rọ́ ẹ̀. Méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lè gbé fún mi kí n lọ gbé fún obìnrin. Ọjọ́ tí mò ń béèrè ₦80,000 lọ́wọ́ yìí, àárín ọ̀sẹ̀ yẹn lẹ sọ pé ẹ̀ ń travel tẹ́lẹ̀ fẹ́ fún ọmọbìnrin kan ní ₦200,000 kó gba ₦500,000 dání. 80,000 ẹ̀ difficult fún yín láti fún mi. Àbí tíyàwó mi fi kú bó ṣe kú yẹn, kò sí wàhálà, mi ò lè lẹ́nìbọ̀dì, ọ̀dọ̀ yín náà ni. Bẹ́ẹ̀ pè mí láàrin òru mò ń bọ̀, bẹ́ẹ̀ pè mí lọ́sàn-án mò ń bọ̀. Àìmọye ìgbà ni mo ti sun àárín ọ̀dẹ̀ yín rí, ni mo ti sọ orí chair yín rí lórí pé ẹ fẹ́ jí lọ síbì kan. Síbẹ̀síbẹ̀ náà kẹ́ ẹ ṣoore fún mi, wàhálà ni. Ibi tẹ́ máa wà nìyẹn o, inú ìṣòro tí ẹ máa wà nìyẹn. Gbogbo nǹkan tẹ́ máa ń sọ pé ẹ ò mọ̀, ẹ ò mọ̀, ṣé ẹ tí mọ̀ báyìí?
Ó yà mí lẹ́nu o.
Ẹ ó yà yín lẹ́nu tí ẹ máa ń sọ gbà yẹn náà, ẹ̀yin náà ti sọ ń sìn ẹ wonderful. Ó jọ yà wá lẹ́nu pọ̀ ni, kò sí wàhálà. Mọ́tò mi rèé o, oore tọ́lọ̀ ń ṣe fún mi ni. Tẹ́ ẹ bá lé mi kúrò lọ́dọ̀ yín, ó ṣe ṣe kí n má rore. Mọ́tò tẹ́ ẹ rí yẹn náà ni màá gbé jáde ń sìn, màá repo sí dáadáa, ọ̀nà wọn jìn, ibẹ̀ jìn, ẹ mọ sásá, ẹ lè mọ bẹ̀ lọ́nà ọ̀dọ́ ló wà. Ibẹ̀ ni màá ti lọ bá gbogbo ibi tẹ́ ẹ kúnlẹ̀ sí, tẹ́ ẹ dọ̀bálẹ̀ sí yẹn, máa fa aṣọ ra bẹ̀ pátápátá, màá wá máṣọ yẹn lọ sọ́dọ̀ bàbá òun náà máa bá mi ṣoògùn parí. Kò sí wàhálà, bẹ́ẹ̀ ṣe dúró yẹn náà, tẹ́ tó káwọ́ báyìí yẹn náà make sense. Ẹ̀yin tẹ́ káwọ́ yẹn náà sí make sense. Ọwọ́ tẹ́ kásẹ̀yìn yẹn náà bẹ́ẹ̀ ṣe máa ka rojọ́ nìyẹn tó bá ti yá.
Ha! Dáràn.
Ẹ final point, ẹ ṣe báyìí. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Ìgbà tí n bá dáṣẹ̀ rí àfihàn tó yẹ́rọ̀ mo gbé ohun tó máa bọ́ lẹ́nu yín nìyẹn. Ó ti yín, ẹ tó káwọ́ sókè tí wàá lè fún sí lẹ máa sọ, kì í ṣe fún anybody lẹ́yìn.
Tó ráyọ̀ sọ̀rọ̀
Bọ̀dá Àtàndá, ẹ wò, ẹ ṣáà má bínú, tèmi ní kẹ́ ẹ rò. Tẹ́ ẹ bá sí láyé ń kọ́, ṣé bẹ́ẹ̀ náà lè dúró tá à ń wò yín yìí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ foríjì wọn, ẹ̀gbọ́n mi ni wọ́n, wàhálà yìí pọ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ jọ, dákun dákun.
Wọ́n fi Ọlọ́run kọ́ran lọ́rùn tí èèyàn bá ti kú ńkọ́, tí èèyàn bá ti kú ńkọ́. Ẹjọ́ lárábìnrin tó dúró yìí, Ká ní kí ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ṣe báyé yín kú ni.
Tẹ́ bá ti wọnú ilé yín, ẹ wo lẹ̀kùn yín dáadáa, chingom kan wà ń bẹ̀. Atari kan ló wà nínú chingom yẹn tí mo fi gbé dúró síbẹ̀. Tí chingom yẹn báyìí ń wà nù ayé yín, àrọ́mọdọ́mọ yín á jẹ́nu ìyà yẹn. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe chingom yẹn kúrò, ó ti tán.
Àtàndá, ṣíngọ́ọ̀mù lè fẹ́ parí iṣẹ́ mi. Ṣíngọ́ọ̀mù, ah, tèmi bá mi. Kó tẹ̀lé wa. Wọ́n ní èèyàn tó bá mọ àti wáyé olùnàgún ló má ti padà, bóyá ó lè ràn wá lọ́wọ́ wá lọ sí fún ara.
Ok, kí n tẹ̀lé yín lọ. Agídí yẹn ò tí ì fi yín lẹ̀ náà. Tí n bá tẹ̀lé yín lọ, máa lẹ̀ mí mọ́ bẹ́ẹ̀ ni. Atare ló wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, orógbó ni màá lẹ̀ mọ́ sìn. Kò yé yín, ẹ̀ ní gbó.